Ẹ káàbọ̀ sórí ìkànnì Ohun tó ń ṣẹlẹ̀, níbi tá a ti máa wọn òròyìn tó jójúlówó wá fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé a ò ní máa wọn òròyìn tí kìí ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi subscribe, ẹ like, ẹ comment, ẹ pín káàkiri. Ẹ wá nǹkan fìdílé kájọ gbóhun tó ń ṣẹlẹ̀ níkànnì yìí.
Wà tí mo lè sọ lórí afẹ́fẹ́. Ẹ wo, ẹ jẹ́ kí wọ́n máa jáde, ẹ jẹ́ kí gbogbo wọn máa jáde. Mo fi kí Ọlọ́run búra, èyí tó máa sáfì Nàìjíríà lẹ̀, ó wà lọ́wọ́ tó ń jáde, tó ń sọ̀rọ̀ yẹn nígbà tó ń rẹ́ ìwọ̀n tán gbogbo.
Ah, network yín
Ìgbà tó bá tásìkò yẹn, àwọn kan mọ̀ pé yes, àwọn kan ah ṣe rí àwọn people yìí ẹ kò ọ̀rọ̀ wo ní ìdádúrà rárá rárá mọ́ bọ́ ṣe wà yìí. Gani ẹ lò.
Àwọn àpẹẹrẹ bá àdó ṣẹ́jú kan sà, 1 minute more sà, àwọn àpẹẹrẹ sà.
Hello. Gani Adams, gbogbo wa náà la fetí gbọ́ nígbà yẹn lọ́hùn tí wọ́n pè tó ní àtọ́ máa gbowó lẹ̀ odidi tó pè ní kinní wọn pire. Ìgbà tó lọ sí kí lorúkọ ẹ̀, tó lọ sọ́dọ̀ ọba kinní yẹn, ẹ̀yìn kó ti gbé kinní ọ̀pá yẹn kó gbé dání mọ́, ẹ̀rí kó gbé dání mọ́. Ìgbà tó ti wọ́n nu ẹ̀ fáwọn gbọ́.
Bàbá, network yín ò dáa. Ọmọ Yorùbá, nǹkan méjì mẹ́kẹ́ bá mi sọ̀rọ̀ lé lórí fídíò tá a ṣe yìí. Àwọn nǹkan mẹ́ta: wáì tí àwọn Amẹ́ríkà tí wọ́n kó àwọn military wọn kó Nàìjíríà lẹ́nu, ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ, kí lẹ rí sí i? Ẹlẹ́ẹ̀kẹta, Very Dark Man tó bá múra láti lọ gbà wọn nìyẹn nínú igbó, tó bá gbà wọn, a máa ṣe party, a dẹ̀ máa fún lóyè ńlẹ̀ Yorùbá. Màmí, bá mi gbóhùn sókè.
Ààrẹ ọmọ mi dáadáa, báwo ni ká lọ́sọ̀ àlàáfíà ni?
Dáadáa ni mo wà.
Ẹ wo ọ̀rọ̀ tèmi, díẹ̀díẹ̀ lèmi á sọ lèmi. Ìwọ náà ó mọ̀ pé mi máa ń rush ọ̀rọ̀ mi ni, èmi ò rush ẹ̀. Mo fẹ́ rọra sọ ní kọ̀ọ̀kan. Mo fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Gani. Ṣé wọ́n mo fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Gani. Ṣé ẹ rí Gani yẹn? Gani tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó yẹ kán filẹ̀, kán filẹ̀, kán filẹ̀ sáàyè ẹ̀. Ṣé ẹ rọ̀rọ̀ Gani yẹn, tẹ́ bá ti gbé jáde, ó dàbẹ́ ni pé ẹ̀ ń fẹ́ kán túbọ̀ máa promote ẹ̀. Ṣé ẹ rí gbogbo nǹkan tí yẹyẹ Gani máa ń sọ, á lóun ṣe tòun lábẹ́. Nǹkan tí mo fẹ́ sọ ni pé, ṣé ẹ rí Gani yẹn, gbogbo nǹkan tó ń ṣe lábẹ́ tí ò ṣe jáde yẹn, tó bá jẹ́ pé ó ń gbẹ́bọ ni, tó bá jẹ́ pé ó ń ṣètùtù ni nítorí Sunday Igboho, ibi tó ti ń ṣe, àtàwọn tó ṣe, àtàwọn tó bá ṣe, wọ́n máa forí ara wọn gbé. Ìyẹn number one. Wọ́n á forí ara wọn gbé ni ò, torí Sunday la rí tó ń jà fún wa sí. Ìtàn tó ń pa yẹn, ìtàn yẹn ti lọ. Nǹkan tó ti ṣẹlẹ̀, àfẹ́ gbọ́ yẹn lè tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun la fẹ́ ká máa gbọ́ nísìnyí. Ìyẹn number one. Eléyìí tí mo tún fẹ́ sọ nípa ti mòròrò ẹ̀, àwọn ajá tó ń dà síta, eléyìí tó ń depo lé lórí, tó bóra bíi kínní, tó tí ìgò ẹ̀ dàbí ìgò ọ̀pọ̀lọ́ tó tẹ̀lé rìrì yẹn, tó ń sọ̀rọ̀ sí Ìgbòho, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ máa ṣèfẹ́nú wọn. Èmi ti sọ fún àwọn méjèèjì tí mo rí tó ń jáde nítorí Ìgbòho yẹn, tẹ́ẹ̀rí gíṣẹ́gi bá ti ṣẹ́gi, orí ara ẹ̀ ló ń ṣẹlẹ̀. Ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá ti gbé, ara ẹ̀ ló fi ń nà. Gbogbo wọn pátápátá, àtàwọn tó lọ ṣe, àti babaláwo tó bá wọn ṣe, àtàwọn níbi tó bá ti kóra wọn jọ sí, wọn máa fún wa ṣera wọn ni lágbára Ọlọ́run, lágbára lálẹ́ tí gbogbo wọn ké pè. Ìyẹn number one. Ṣé ẹ tún rí nípa àwọn ọmọ yẹn tí àwọn Very Dark Man tó fẹ́, wọ́n fẹ́ jáde, wọ́n fẹ́ lọ, wọ́n lè gbẹ́sẹ̀ lé kán má jẹun lọ, because wọn ò jẹ́ kí Ìgbòho lọ. Ìgbà tó jẹ́ kí Ìgbòho lọ, ẹni tá a tún ní ó tún lórúkọ díẹ̀ ká tá à ń pè tó ní kò jẹ́ ó lọ. Ọlọ́run á bá wa gbà ọmọ yẹn sí, á bá wa gbà wọ́n sílẹ̀. Àmọ́ ibi tí àmúrú èkó táwọn ọmọ yẹn wà ń sìn, kọ́ lọ́ọ́ ṣàánú. Ó àwọn ọmọ yẹn ti ń lọ sóṣù mélòó sí tó bí ẹ má jẹ́ kó ṣe bí ti ṣi bọ̀ bọ́ ṣe sọ, torí àwọn ṣíbọ̀ yẹn nísìnyí, àgbúrò wọn mọ́. Ìgbà tó máa gbúrò wọn, ilé tó lóyún, ilé tó ti bímọ, ilé tó ti lọ́kọ, gbogbo ẹ̀ la tún gbọ́. Ṣe rí mòròró tó rán síta? Ṣe ra wọn Yorùbá wa wọn bí kí n bá sọ pé kí n máa bú Yorùbá, ṣe mọ̀ pé máa búra mi pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀? Mòròró tó jáde yẹn, nǹkan tó sọ fún lọ́kàn ló ń jáde, ló ń sọ jáde yẹn o. Ẹlòmíì nínú àwọn ọba agbádá wọn, òun náà máa fi yí ojú wọn, tó máa fi mímọ fìbọn já wọn lórí dànù, because wọ́n sọ gbogbo kíní ìjáde nísìnyí, wọn ò fẹ́ dáhùn, wọn ò fẹ́ dìde, wọn ò fẹ́ dìde. Ẹlòmíì inú wa rò pé òun fẹ́ sá lọ, Ọlọ́run kò ní jẹ́ rọ̀nà lọ. Gbogbo àwọn tó bá ti wà nídìí wàhálà pátápátá, gbogbo wọn ló máa bá lọ.
Gbogbo wọn ló máa bá lọ, wọn ò ní kù, because kéèyàn wà kọ́ máa sọ̀rọ̀ sí Yorùbá, àti kékeré àti ńlá àti gbogbo ẹ̀, kọ́ máa jáde, kọ́ máa ṣe, kọ́ máa ṣe kinní lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé èèyàn ní solution tó wà ń sìn? Gbogbo nǹkan tó wà ń sìn kì í ṣe solution àtọ̀. Ló yẹ kí gbogbo wọn parapọ̀. Tó bá dẹ̀ parapọ̀, wọ́n máa pa ségesège lára Yorùbá o. Wọ́n máa pa wọ́n because wọ́n ti lérí ẹ̀. Ó kẹ ẹ wo igbó tó ní ó wà ń bẹ̀ yẹn, ẹ wọ àwọn tó wà ń bẹ̀. Ṣebí àwọn Fúlàní ni, ṣebí wọ́n kó ojoojúmọ́ náà dẹ̀ ká wọn náà kó wọn wọlé, wọ́n kó wọlé, wọn ò létí, wọn ò gbọ́. Ókè, kí yẹn tún dúró bẹ̀. Ọ̀rọ̀ tí bàbá ẹ kí ló ti pa ìyá wa olórí ẹ, kí ló ti pẹ ẹ, kí lórúkọ ọ̀gá wa ẹ Tinubu jẹ́rìí pé ó sọ pé àkàrà. Èmi tí mo wà ń bí nígbà tá ayé kì í da, màá ti jí láàárọ̀ kùtù, màá gé ògì kọ́bọ̀kọ́bọ̀ lórí àwọn ọmọ mi kó tó lọ sí school. Mo ta ògì, mo ta àkàrà, mo ta ẹ̀wà àti ráìsì. Kò sí gbogbo nǹkan tí mo ta. Gbogbo àwọn ọmọ mi ló wà nílùú òyìnbó nísìnyí o. Kì í ṣe wọ́n kàn sọ̀rọ̀ obìnrin yẹn bẹ́ẹ̀ ni pé nǹkan tí ò dáa ni. Ìgbà sísìn àgbàdo mo máa wà bẹ̀. Tí bá ra àgbàdo 200 nígbà yẹn, màá fi pa 250, màá fi pa 250 gbogbo ẹ̀, màá tún gún lọ́tà. Èmi náà ní nísìnyí o, ìlú òyìnbó ni mo wà ń sìn tẹ́lẹ̀ ìtàlẹ̀. Àwọn kan tó ọ̀ká títọ́ ní ẹ kíní kan kíní kan. Àwọn ọmọ ayé sí wọn ò fẹ́ mú láti ìsàlẹ̀, wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ látòkè. Wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ látòkè. Kò kì í ṣe solution. Téèyàn bá ní 500, ó lè fi bẹ̀rẹ̀ òwò. Tó bá lè téèyàn tó bá sáwọn àmọye tó máa jẹ ń bẹ̀. Gbogbo ẹ̀ nísìnyí, wọ́n kàn pé ọ̀rọ̀ gidi ni woman yẹn sọ pé mo tẹ̀ láì Tinubu tó sọ pé ìyàwó alákàrà. Yes, alákàrà ni o. Ó yẹ kéèyàn máa dìde níbi wọ́n ní kó máa fi ẹ ibi pẹlẹbẹ náà ti mọ́ ọ̀lẹ́ jẹ. Àwọn ọmọ ayé tí wọn ò fẹ́ ṣe òun náà ṣe yahoo, tó ṣe jalè, tó fi ń gbé èèyàn. Kì í ṣe Fúlàní nìkan lóyìn gbé èèyàn sí. Ìgbò ń gbé èèyàn, Fúlàní ń gbé èèyàn, àwọn Yorùbá ń gbé èèyàn. Ṣebí ayé àtijọ́ ìgbà tó pín gbogbo wa, ṣebí Haúsá, Ìgbò, Yorùbá ni. Nísìnyí, àwọn tó jẹ́ pé wà á pè àwọn gan ló wá ṣe olórí fún wa nísìnyí tó ń jẹ́ ká gbádùn. Gbẹ̀wò tí Yorùbá ọba múra, wọ́n á pẹ́ lómi bẹ́ẹ̀ nípa adìyẹ ni wọ́n sì máa ṣe kíní kiri kọ́mọ àtàwọn tó ń ṣe party. Gbogbo wọn inú party náà ti máa mẹ́lòmíì tó máa lọ orí ẹ̀ sẹ́yìn. Wọn ò mọ anything lélẹ̀ tó ń ṣe ń sìn. Wo Yorùbá yìí, mo kàn ní kí nǹkan tó wà nínú mi ni mo ní kí sọ ẹ̀ torí ti bàbá Tinubu yẹn. Ọ̀rọ̀ gidi ni woman yẹn sọ. Tó bá wù wọ́n kọ́ lọ ṣiṣẹ́, kó bá wù wọ́n kọ́ máa ṣiṣẹ́, kọ́ máa ṣe ṣọ̀ṣọ̀n. Gbogbo àwọn tó ṣe ṣọ̀ṣọ̀n lẹ́yìn Gani, Gani ti mórí wọn gbà pààrọ̀ wọn. Ó lògo àwọn yẹn ní táwọn ò mọ̀, ó lògo wọn ní táwọn mọ̀. Tó ń ṣe ṣọ̀ṣọ̀n ti tẹ́ gbogbo wọn kẹ́yìn, wọn kẹ́yìn sókè bí eyín òkúrù tó ti kú yẹn. So wo Yorùbá yìí, má jẹ́ sọ̀rọ̀ jù yẹn.
Ẹ ṣe màámi, ẹ yé.
Tó fún mi láyè. Thank you very much. God bless you.
You are welcome ma. Ó dà wá. Calculator bá mi gbóhùn sókè. Calculator bá mi gbóhùn sókè. Ah, ó clear báyìí. Ẹ̀yin èèyàn mi, ṣó ń ṣe? Ah no, calculator, ẹ tún gbọ́ wa níbi fóònù mi ni. Ẹ má tún máa gbọ́ wa níbi fóònù mi. Ẹ̀yin èèyàn mi, ṣó ti clear? Ṣé ń gbọ́ wọn lórí YouTube, TikTok? Ṣé ń gbọ́? Ẹ gbọ́ ọ̀sán ká máa wo comment. Ẹ gbọ́ ọ̀sán ká máa wo comment náà.
Okay, at this point, mo wà very, very disappointed ní Yorùbá. In the sense that wọ́n ń wogun, Yorùbá ń wogun níwájú wọn. Ogun wá súnmọ́ wa díẹ̀díẹ̀, ó wá kanlẹ̀kùn, ogun tí wá ń mú, ó ti wá ń wọlé díẹ̀díẹ̀. A wá ń jagun ìgbín àti kìnìún. Yorùbá wá di ìgbín, ìgbín ò lè pariwo, ìgbín ò lè sáré, kìnìún wá ń búramúramù, ó ń búramúramù, ó ń búramúramù. Nígbà tí àwọn Fúlàní tó bẹ̀rẹ̀ sí move logistic wọn sínú igbó, tí wọ́n ń ṣètò ara wọn káàkiri inú igbó yẹn, ìgbà yẹn là ń jagun olórí aládé, olórí aládé, olórí aládé, tí wọ́n move logistic yìí ṣe bẹ́ẹ̀, wọ́n ti move logistic tán sí generalissimo náà tó gbòde kan generalissimo ẹ̀fẹ́ jẹ́ wọ́n mi move logistic yìí ṣe.
A gbọ́ yín o, a gbọ́ yín lórí YouTube, a gbọ́ yín sà. Ẹ lọ pè mí lórí fóònù.
Okay.
Ẹ lọ pè mí lórí fóònù. Tó àwọn èèyàn ń kọ no, no, no. Mi náà dẹ̀ ń gbọ́ mi bí so mo wá ní kí n lo fóònù mi kí n fi gbọ́. Àdẹ̀ gbọ́, ó kàn ń crack ni. Mi ìmọ̀ kan tí wọ́n ṣe sí péèjì mi ni o. It's not my, kò kí n ṣe fún àtẹni tó ń sọ̀rọ̀, network wọn da. Mi ìmọ̀ kan tó ṣe sórí sí péèjì mi tí YouTube bá ń, tí TikTok bá ń sọ̀rọ̀, YouTube ò ní gbọ́. Wọ́n ti report, wọ́n ti fẹ́ report mi pa. Mi ìmọ̀ kan tí mo ṣe fún wọn, àwọn wèrè somebody. Ó crack. God bless you, Ami Stella. Wọ́n ló crack.
Ẹ bá wa gbóhùn sókè sà, bí speaker tó wà ń bẹ̀. Ẹ lẹ gbóhùn sókè o. Ẹ lọ, a ti gbé call yín sà, ẹ káàbọ̀ sà.
Sunday Igboho, àlò pẹ́pẹ́pẹ́ nígbà tí wọ́n ń lò ó, alóòtú Ọlọ́run dáyé fún yín.
Ẹ stop, máa pè yín padà, calculator, máa pè yín padà.
Ìgbà tó láyé ṣégi.
Ọmọ làkẹ́kì ẹ.
Ìgbà tó jáyé aláyé.
Ayé tiwa làwa ń jẹ ó ṣe àwọn tòṣùpá rè.
Ṣe rí àwọn bàbá tó ń kàn ń gbígbé ajá yẹn, ìwà tó wà nínú ọ̀gá ẹ pé bá ti ń pèsè orí program gbogbo ìgbà, máa ń sọ pé máa ń sọ èèyàn tí Gani jẹ́ fún ìwà tó wà nínú ọ̀gá wọn ló wà nínú àwọn náà. Inú abímọ pé èdùn inú wọn rẹ̀ tọ́jú alẹ́ bí wọ́n sì máa kara ó dàbí wọn lọ́mọ ńlé kánápẹ́ lọ́mọ ńlé ní ọ̀rẹ́ káwọn ọmọ wọn ti pè pé àdájì òṣìwò lẹ́yìn ṣe lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n bẹ́ẹ̀ àwọn obìnrin kún tiwọn ni tí wọ́n bá wọn. Ṣé wàá rí àwọn bàbá káàkiri bàbá wa lè Yorùbá tí wọ́n ní àwọn fi bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ tí Fúlàní ń sọ, àwọn ọgbọ́n tí Fúlàní wí, ẹ jẹ́ wọ́n kọ́ tí kún àgbà tí ò kẹrù sọ̀rọ̀ ni
akẹ́tọ̀ sáré káì.
Gbogbo wọn wà láì wọ́n sọ Fúlàní kú ni. Ẹ mọ̀ wọn bọ̀, òun yóò gbé adé lẹ̀ báyìí, wọ́n dè mọ́lẹ̀ lórí ìṣó báyìí nígbà tó sọ ẹran sọ mọ́lẹ̀. Tí wọ́n lérò pé bóyá àwọn tá a dé mẹ̀kúnnù nìkan ni ó lè bà àwọn náà máa kọ́ tájẹ̀tì sẹ́yìn tó bá tájẹ̀tì àwọn tán lẹ́sìn máa padà sórí tiwọn. Èmi òkú ní nǹkan kan nǹkan tẹ́lẹ̀. Àwọn náà kọ́lé kalẹ̀, àwọn náà ra mọ́tò kalẹ̀, àwọn náà ní kíní kan kalẹ̀ kán dákẹ́ bẹ̀ yẹn. Gbogbo pátá wọ́n padà sórí Fúlàní gbẹ̀yìn wọn. Ṣojú nísìn, ṣé wàá rí àwa tá a wá jẹ́ ọ̀dọ́ tá a wà ní ẹ̀yìn odi, ẹ jẹ́ káwa náà pìpì ẹ̀ kalẹ̀ pé a lọ á délé, á lọ ilé tó bá fẹ́ ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká sọ pé ẹ àwọn lọlé. Tá a bá ti pìpì ẹ̀ kalẹ̀ pé tó bá fẹ́ ṣẹlẹ̀ á délé, no matter bó ṣe lè wọ́n kọ́dà wáyé pé èèyàn 200 ló gbé láti outside lọ sílé, ìyẹn gan is enough nìyẹn náà. Ìyẹn náà wà enough, but ká sọ pé àní lọ yẹn nígbà tí bàbá kékeré làwọn fẹ́ declare ètò ìgbé amọ̀délé àgbà tó ní pé àwọn fẹ́ káàdó lẹ́nu ẹnu ọ̀nà ilé wa, yẹn lè mú tíkẹ́ẹ̀tì mi padà, mo yẹ padà ntẹ́mi bá kọ́ nìyẹn. Èmi fẹ́ gbébọn ni, ẹ jẹ́ kájọ lọ yíra wa pa face to face ntáwà nídìí yẹn. So ẹ má jẹ́ ká sọ pé ẹ àwọn tó wà nílé nìkan nìkan fèsì, ẹ jẹ́ káwa náà gbìyànjú káwa náà lọ ní tó bá ti.
Ó dára bá wa, kí lẹ rí sọ̀rọ̀ tọmọ Fúlàní yẹn sọ, message tó fi ránṣẹ́ sí wa wípé a pọ̀ so àwọn máa.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ rí nǹkan ti jọ pa tó ti jọ kun orin tiwa ni. Ọmọ ìwá yìí tiwa ni. Kò sí nǹkan míì, ọmọ ìwá yìí tiwa ni. Ṣé wàá rí wọ́n sì ti nígbà pé táwọn bá ti pera àwọn jọ all over West Africa, táwọn bá ti pera àwọn jọ, àwọn máa conquer wa. Ṣùgbọ́n alálẹ̀ ẹlẹ́yìn wọ́n lè jẹ́ kó conquer wa. Kò sí mọ́ ilé pọ̀ tó wọ́n kú bí eṣinṣin ni.
Àṣẹ.
Á pa á bí eṣinṣin ni.
Àṣẹ.
Torí pé Fúlàní ò conquer wa ní 18 something, so wọn conquer wa nígbà tí wọ́n wá sí Ìlọrin, tó wọn lè conquer wa lẹ́yìn náà.
Àṣẹ o.
The only problem tá a kàn ní ni pé àwọn tí wọ́n gba ẹ̀sìn sórí tó ń believe pé àwọn kan lọmọ ìyá àwọn problem tá a ní nìyẹn, tá a ti ní ìṣòro nìyẹn. Tó wá pé àwọn yẹn ò gbẹ́sìn sórí dé stage yẹn ni a lè níṣòro. Ṣẹ́rí àwọn yẹn tó ti jí nísìn nínú àwọn tó jẹ́ mùsùlùmí náà tó ti jí. Èmi tí n bá dórí íńtánẹ́ẹ̀tì mi kì í wá kàwé káàkiri o, Yorùbá Wuyì mọ̀ wọ́n káàkiri. Tí n bá ti débi Yorùbá Wuyì, tí n bá ti rí Yorùbá Wuyì, máa pa sórí ms wa. Àwọn méjì tí wọ́n wá káàkiri nìyẹn. Tí n bá ti rán méjì yẹn, mo pàdé tàbí nìyẹn. So by this, ẹ jẹ́ káwa fúnra wa ká jí, ká má gbé ẹ̀sìn sórí kọjá pé à ń lè bá ọmọ ìyá Kírísítẹ́nì ṣe, à ń lè bá ọmọ ìyá oníṣẹ̀ṣe ṣe. Kò make sense. Tábà pa ọkọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ẹ̀yìn ẹ̀yìn ìkan parapọ̀, ìkan mọ́lé, ẹ̀rú parapọ̀ má dìrò. Tó tábà parapọ̀ yẹn, regardless of any religion tábà wà nílẹ̀, ẹ jẹ́ ká fèsì wọn. Tábà pa fà tán, kí Christian pa àṣà yìí ti tiẹ̀, kí Muslim náà pa àṣà yìí ti tiẹ̀, oníṣẹ́ náà pa àṣà yìí ti tiẹ̀.
God bless you, sir. God bless you.
So níta níbi nìyẹn, ẹ má jẹ́ kí àwọn èèyàn kan fi ẹ̀sìn kan fi yà wá.
Ẹ̀sìn náà fi ń yà wá o. Ẹjọ́ tó lọ, ẹni tó bá ti ń gbọ́ mi, ẹ má jẹ́, ẹ jẹ́ ká lu sense wa. Ẹ má jẹ́ ká torí pé kiri kan tó gbé láti Saudi kan àti tó gbé láti Israeli kan, a ní tiwa. Tá a bá ṣe ti tiwa, ìyẹn ò ní túmọ̀. Ẹ jẹ́ ká jọ pàápọ̀, ká jọ fún àwọn fún yìí. Àwọn àbọ̀ wa ní etí something yẹn tí máa ń gbọ́ ìtàn Laji Abbas. Laji Abbas ni wọ́n wé lọ́wọ́ àní lọ bá àwọn Fúlàní jà. At that time, wọ́n sọ pé àwọn Fúlàní yẹn mùsùlùmí ni wọ́n, ó sì mọ̀ pé fẹ́ gbalẹ̀ ni. Wọ́n mú dáná wé lọ́wọ́ àní sórí gbá Fúlàní jà, ó sì mú ni wọn. So wọ́n ìtàwọn tó pé àwa tó pé àwọn Fúlàní sórí sí àwọn àárín wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá wa. Meanwhile, èèmù títí wọn ó yàtọ̀ sí èèmù títí wọn o. Èèmù títí wọn, àwọn fẹ́ pa àwọn kí gbalẹ̀ ni o. Àwọn òṣèré mu iná mọ́lẹ́bùnmi nínú ẹ̀ṣẹ̀ wọ́ọ̀tù, àwọn òṣèré mu yẹn o, èèmù kan lọ́dọ́, àwọn fẹ́ pa ọkọ̀ gbalẹ̀ rẹ ni. So wáyé tó tẹ̀lé ọmọ ìyá rẹ Kírísítẹ́nì, ọmọ ìyá rẹ oníṣẹ̀ṣe, tẹ́ bá dà tán, ókè àwọn ọmọ mọ́sálásí ti wá o.
Èèyàn máa lọ ṣọ́ọ̀ṣì kiri o.
Pàdé ńlá ni Àwọn náà lọ lẹ́yìn tuntun wa, simple. So ìdí tá a nídìí nìyẹn lọ́wọ́ yìí nílẹ̀ Yorùbá, a nídìí ìparapọ̀ káfíìsì àwọn fúnfún yìí. Ọlọ́run sì ṣe a ní aṣíwájú kan tó pé wọn gbọ́dọ̀ gbórúkọ rẹ̀ ìgbọ́mọ gbọ̀n wọn ni Sunday Igboho. Ẹ̀mí rẹ̀ ó gùn, òní mọ̀sáré ọmọ tó fi kó nílò ayé òní mọ̀ bànújẹ́ lágbára ẹ̀rí wọn rè lágbára àwọn ará Yorùbá ire àṣẹgùn bẹ́ẹ̀ ni.
Àṣẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan dúpẹ́. Ah, ẹ̀yin tẹ́ ń wo ṣó, ẹ bá wa like ètò yìí. Kí ló tẹ̀ ń ṣe báyìí ní èní ìnà? Kí táwọn èèyàn ń ṣe báyìí? Ẹ bá wa like ètò yìí náà, ẹ bá wa like ètò, ẹ má yẹ kí n wojú yín, ẹ bá wa gbó sókè, bàbá mi.
Ah, nígbà rẹ Yorùbá wuyì.
Ẹ ṣeun.
Ah, Terry, I was so disappointed myself this time around at Yorùbá. Torí pé mi ìmọ̀gbà tí ọ̀rọ̀ Yorùbá tó wá di ìgbín àti kìnìún tó wá ń jagun. Yorùbá wá di ìgbín, a lè pariwo, a lè sáré, kìnìún wá ń ké ramúramù, wọ́n ń bú ramúramù, kìnìún náà débi pé wọ́n ń jáde lórí íńtánẹ́ẹ̀tì pé àwa ni, àwa ni, àwa ni. Ah, ká rántí wípé David tó pa Gòláyátì, inú ìwé la ti gbọ́ o. Kò rí lè happen lójú ayé o. Ìgbà tó gún dé Israẹli, Israẹli dìde tán o, wọ́n kó nǹkan tán ní wọ́n kó jáde o. Lẹ́nu ọjọ́ 3 yìí, a rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin Iran àti Amẹ́ríkà o. But ìgbà wo ni tí wọ́n tún fẹ́? Ìgbà àkọ́kọ́ táwọn Fúlàní tán move logistic wọn sínú igbó wa, time ẹ̀ là ń jàjà olórí ọba, olórí aládé gbogbo, olórí kinní kan, ọba àkọ́kọ́. Ìgbà nǹkan tá àpàpà ló time tí wọ́n fi mú ogun logistic wọn tó fi place àwọn tí gbogbo tó yẹ kán wà ní. Again, ṣe máa journalism náà tó jáde, ọ̀rọ̀ journalism fà lọ́wọ́ sí ìfẹ́ ló jagun ẹ̀ Yorùbá land ẹ̀ òun la tó ń fà lọ́wọ́ sí tí ogun dẹ̀ ń kanlẹ̀kùn tó gun ti ń yanu yàrá ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. I don't know why tó fi pé irú àsìkò yìí ti dé àti ìyá kan láti takò kìíní. Àwọn tó tún wá dìde, tó tún jáde, àwọn ẹ̀ gangan wá ní center of talk tó yẹ pé àti wálẹ̀ àti máa appreciate effort wọn. Òun ni ẹgbẹ́ nkọ́lé jísò, òun ni bọ̀dì wọn bá káàkiri. I never knew pé Yorùbá rí báyìí, because ó máa ń dùn mí gan, because irú àsìkò yìí, movement yìí kò ṣe movement tó bá wa lójijì. Láti around 2017, 2018, late 2017 gan sí 2016 láti ń gbọ́ pé wọ́n fẹ́ fi ọ̀pá kan ẹ̀ dólẹ̀ ní etí òkun àwọn Fúlàní, wọ́n fẹ́ ṣe kíni kan, wọ́n fẹ́ ṣe kíni kan. Ojú wa náà dẹ̀ láti rí almost 800 years journey tó fi gba north. The same thing, àwọn tó gba north wọ́n ti wá bá wa jáde tán lose, àdẹ̀ tó wòran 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 wòran. Ibẹ̀ lánàá kan gbé internet wájú wa ní kíjọba fún wa ní ọ̀dà táwọn tó ń gbé máa kọ́ra, àwọn tó ń kidnap, àwọn tó ń bá wọn jà wá, àwọn tó ń pa wá, tí àwọn yẹn ṣé wọ́n lọ gba ọ̀dà níbì kan ni? Àbọ̀dà níbì kan náà. Ìgbà tó rí pé yes, àwọn tó ń pa yìí òun ni ẹ lára, you need to come out. So bó ṣe ń lọ lọ́sẹ̀ yìí ni I don't, I mean, bó ṣe ń lọ lọ́wọ́ ẹ̀ pẹ̀lú Yorùbá, I don't really know bóyá máa wá lanú lẹ̀ báyìí títí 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 tí kìíní ìfúnma ka ọmọ lẹ́nu tẹ̀bí Fúlàní ló jáde tó ń sọ̀rọ̀ àti wàyẹn, àwọn ọmọ nágbọ́n nágbọ́n, àwọn tó dàbí àrùn ẹ̀ tó dàbí àkísà sọ gbogbo wọn adé tó ń fèsì Yorùbá, they are just talking anyhow. And àwa kì mọ́ íńtánẹ́ẹ̀tì, àwa ń buradado, àwa ń sọ̀rọ̀, àwa ń bára wa jà. I never understand. So this time around, nǹkan tẹ́mi ń tọ́ láti gbìyànjú ni pé kí Yorùbá tó fẹ́ra ọlọ́kan, ẹ jẹ́ ká tọ̀ síjú kan, ẹ jẹ́ ká tọ̀ síjú kan, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká bára wa rìn, ká fìfẹ́ ṣe, ká lè tètè face ọ̀tà àtòkù tó ń bọ̀ yìí. Àsìkò yìí ti lọ, gbogbo nǹkan pátá ló ní ìgbà àti àsìkò. Àsìkò kan la máa ó ní àwọn akọni akọni Yorùbá níwọ̀n tí lo sáà tí ń sán nìyẹn. Ẹ park well, ẹ jẹ́ kí amojú ká mojú tá a máa dọ̀rá sí, ẹ jẹ́ ká mọ ibi tá a máa face. That is only thing fẹ́ sọ fún yín. Yeah, Yorùbá wuyì, èmi mo send orin yẹn sí, so kò sí ẹ nídìí permission, ẹ lè lò, ẹ play anytime.
Mo ti
Ṣe gbọ́rọ̀ mi?
Ó dà, ẹ ṣeun.
Nípàdé ohun gbogbo, màá fún yín lórí kékeré.
Ẹ jí lójú oorun, ẹ jí lójú oorun o, Yorùbá ẹ̀yìn 1840 padà dé o, ẹ jí lójú oorun. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ wo orin tó kọ yẹn, wọ́n ní ká jí lójú òun pé 1840 ti padà dé. History ti fẹ́ repeat ara ẹ̀. 1840 tán ní kán pa everybody, kán gba ilẹ̀ lọ́wọ́ wa, kán mú ẹ̀hún kínní, kán lọ ti wọnú òkun. Wọ́n ní kán mú sword wọn, kán lọ ti bọnú òkun, kán ti Kùránì bọnú òkun lẹ́kọ̀ọ́, kán tó rìn láti north dé Èkó. Kí ni ìtumọ̀ yẹn sọ fún yín? Àná ọ̀rọ̀ tí ọmọdé yìí sọ, ó ń ṣe mí bí ẹni pé kí n tún ọ̀rọ̀ yẹn play, bóyá àwọn èèyàn ò gbọ́ ọ̀rọ̀ tó lọ deeper. Mi ò rí ní comment section, mo tún fẹ́ gbọ́ lẹ́nu àwọn èèyàn ọ̀rọ̀ tọmọdé yẹn sọ, bóyá àwọn èèyàn ò gbọ́ deeper, àbí èmi ni mo exaggerate, àbí èmi ni mo ti gbọ́ jù, bóyá èmi ni mo ti gbọ́ ọ̀rọ̀ tọmọ yẹn sọ jù, mi ì mọ̀. A ti gbé call yín, ẹ má wulẹ̀ kókó tí máa ń sọ̀rọ̀. Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí.
Ibi tí mo ti fẹ́ bá sọ̀rọ̀, máa sáré sọ pápápá. Ọ̀rọ̀ tẹ́ sọ tí mo fẹ́ dá sí, ẹ kú ètò, ẹ kú jọ́ mẹ́ta.
Yes sir.
Ní káwákáwá, ẹ jẹ́ n sáré sọ ohun tí mo fẹ́ sọ, toró ìrìn mo wà. Mo ti kó mi tí mo ti sọ̀rọ̀. Dán lákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi, ẹ fẹ́ kẹ́ ẹ bá hashtag ntọ́rọ̀ yẹn ọmọ yẹn sọ fún bàbá Tinubu. Ọ̀rọ̀ tó sọ yẹn, ẹjọ́ kan bàbá Tinubu là.
Ẹ bá wa sí ẹ bá wa sí ẹ kan Tinubu lára, ẹ gé ẹ jẹ gbé sórí péèjì yín kí Tinubu gbọ́.
Kọ́gbọ́n tí ọmọ Fúlàní yẹn sọ, nítorí báyìí kan ṣe sí ìkànnì yẹn. Ẹ̀kejì, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu pé bí àgbà ẹ̀sìn bàbá Ọbásanjọ́ ṣe jẹ kán, àgbà ajá tí wọn ò jobi. Torí pé wọn ò forí balẹ̀ fún Fúlàní, gẹ́gẹ́ bí Awólọ́wọ̀ sọ pé kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí màyà kúkúkú. Ọbásanjọ́ sọ̀rọ̀ kan bí tó lọ sí báde Abdulsalam, ó nígbà tó ń dórí oyè, òun lọ bá Sultan Sokoto fún problem kan, jọ́ kejì ló tó solution sí. Tàbí kí bàbá rẹ̀ láti lọ bá Fúlàní kankan láì ṣèjọ bẹ́ẹ̀ ní gbogbo wàhálà ìfi ń bẹ̀rẹ̀. Ọlọ́run sì ń tì wọ́n lẹ́yìn, wọ́n dẹ̀ ń rí sínú ìbátan ṣe yẹn náà. A dúpẹ́ lọ́wọ́ wọn. Nísìnyí, mo tún fẹ́ kó yí bàbá náà, bàbá Tinubu, pé ọmọ wọn tán mọ́ra yẹn, bàbá olóyè Sunday Igboho sà, ó bàbá dámì, Ọlọ́run bá lọ rẹ̀ mí bàbá náà.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run ti fi sáǹpù, ó ti fi lélẹ̀ fún wọn. Wọ́n ti rú ìràn tí ọmọkùnrin náà jẹ́lẹ̀gbẹ́ wọn. Àwọn olérò yín wọ́n fún mọ́. Wọ́n ti mọ ẹni tí òòṣà jẹ́. Tẹ́lẹ̀ wọn táwọn obìnrin Mrs. Adamu sọ kíní kan gbogbo yẹn tá a níjẹ ẹjẹ́ máa sọ lọ. Ọ̀rọ̀ wọn ni ẹjẹ́ máa sọ lọ. Ọmọ jójó yẹn lọ.
Ẹ ṣeun gan bàbá.
Nítawà ní tó kù ìlọsíwájú bí Sunday Igboho ṣe máa ṣàṣeyọrí lórí ní tó gbé dání. Kí bàbá Tinubu wá sí àgbàlagbà sínú kodoro, Yorùbá wọn fi ń sọ̀rọ̀ yẹn o.
Ó yé wa, òun mo máa ṣe wà nínú mi.
Kí wọ́n ṣe àgbàlagbà sínú kodoro pẹ̀lú àwọn àgbàlagbà Yorùbá. Wọ́n ṣe wà ń bẹ̀ yẹn, kí wọ́n ṣe àgbàlagbà sínú kodoro pẹ̀lú wọn. Ọmọ tá à ń sọ yẹn, wọ́n ṣe meeting kíní kan àárín ara wọn ni. Mo káwọn sáré change.
Ìyàwó gan sọ pé they are using that to divert people's attention so that people will have their way in our land. God bless you, ìyá mi Jìnàdù.
Nǹkan tí mo tún fẹ́ mú wá láì díà bóyá yóò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi. Ẹ jẹ́ lórí platform, ẹ jẹ́ ká pe gbogbo àwọn ẹgbẹ̀jì ẹgbẹ̀jì ìlú kọ̀ọ̀kan tí wọ́n bá rẹ́ díẹ̀, jẹ́ àwọn ọmọ pè wọ́n. Níjọ́ kọ̀ọ̀kan ká máa mú ẹgbẹ̀jì kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan ká máa pè wọ́n bá sọ̀rọ̀. Káwọn ọmọ Yorùbá máa bá wọn sọ̀rọ̀, máa béèrè question lọ́wọ́ wọn, nǹkan fẹ́ ká ṣe, kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé báyìí, ní tó ṣẹlẹ̀ rèé. Nísìnyí, ọmọ yín Sunday Igboho ṣá ti wà níwájú. Tòótọ́ ẹ sọ pé ẹ tẹ́ bá dá sí ìjọba lè mọ́nimọ́ògùn, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ lẹ́nìkan wájú ń sìn, ẹ̀yin kọ́ lẹ̀ ń dá sí, ṣùgbọ́n ẹ wà lá, ẹ tẹ̀lé pẹ̀lú ẹ, ẹ má pẹ̀lú ẹ. Tó bá yẹ kó tòótọ́ òótọ́ lẹ fẹ́ ṣe pẹ̀lú ẹ, tẹ́ sì fẹ́ gbà Yorùbá. Ẹ rìn pẹ̀lú ẹ, ó ti wà níwájú ẹ̀yin, ẹ sì nígbà tẹ̀yin ò dá sí. Ọ̀rọ̀ mi ò yé yín.
Ó yé wa.
Ẹ rìn pẹ̀lú ẹ, sì nígbà tẹ́ ẹ̀ dá sí. Tàbí lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ lẹ Yorùbá. Tí ẹ bá ilẹ̀ bá ń ṣoògùn fáwọn sẹ́nétọ̀ àbáwọn gómìnà tán fìyà jẹ wá o. Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kejì, gbogbo alágbára àlùkò kọ̀ọ̀kan, wọ́n mọ alágbára tí ń ṣoògùn fún gómìnà kan àbí sẹ́nétọ̀ kan.
Bàbá, ẹ bá wa round up láàrin 30 seconds, ẹ dákun torí Ọlọ́run.
Ok, wọ́n mọra wọn. Tán bá ti mọra wọn, wọ́n iṣẹ́ lórí wọn. Tó bá ti yọ agbára lórí àwọn kìnìún yẹn, ìrọ̀rùn ó dé bálẹ̀ Yorùbá. Ó jẹ́ nǹkan tí wọ́n sọ.
Ọ̀dà, ẹ ṣe ní bàbá wa.
Ẹnìkan ní kí n tún fídíò ọmọ Fúlàní yẹn play. Wọn láwọn ẹsẹ̀ ń join wa. Ẹ dákun, ṣé ká tún play? Ìyàwó Abúkẹ́, bá wa gbóhùn sókè. Ṣé ká tún play? Ṣé ká tó ọmọ Fúlàní yẹn play káwọn èèyàn lè bá a mọ? Sister wa Jìnnà Bilikis, mo like comment tí wọ́n kọ. Wọ́n ní wọ́n kàn fi yẹn divert attention àwọn èèyàn ni, so káwọn Fúlàní lè ráyè penetrate wọ ilẹ̀ wa. I love you for that comment. Thank you, my sister. Ṣé ká tún play? Ṣé ká tún ẹ ò kí nìyẹn play? Issue tí mo ní pẹ̀lú yín náà ni o, ká máa sọ, ká máa gbọ́ èsì o. Ṣé ká tún play o? TikTok ní yes, we play. Ok, lẹ́yìn bàbá wa yìí, a máa tún play, àbí? Ok, bá wa gbóhùn sókè. Ẹ káalẹ́ sà.
Ẹ ra màmá mi, Yorùbá yẹ pé tó.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Àbọ̀ Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé o, ẹbí tara wa.
Àṣẹ, àṣẹ.
Ẹ ra
Ó dàgbọ́n tó ń jẹ́ búkì yẹn ò sí lórí TikTok yẹn, bá wa gbóhùn sókè yẹn.
Mo fẹ́ ṣàdúrà fún bàbá àti Sunday Igboho wípé apá ọ̀tá ò ní ká wọn lágbára Ọlọ́run, tẹ́bí tara wọn.
Àṣẹ.
Wọ́n máa Ọlọ́run ọba nìkan lọ́jọ́ ẹ̀mí yóò máa gbé wọn lékè gbogbo àwọn ọ̀tá wọn pẹ̀lú ògo Ọlọ́run. Tó ṣe rí, aláàkọ́ ọ̀rọ̀ mi ni wípé gẹ́gẹ́ bí àwọn ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé báyìí ni wípé, ṣe rí àwọn tí wọ́n ń pera wọn ní Fúlàní yìí, wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni o. Wọ́n fẹ́ gba ilẹ̀ gangan gangan gan ni. Èyí tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Tí àwa ìran Yorùbá, tí bàbá Bọ́lá Ahmed Tinubu kì í tún sáwọn nìkan náà o, àwa ó sì wà lọ́wọ́ títí wa, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí gan, torí wọ́n ní majority carry the vote ni. Àmọ́ páwọn ọ̀dàlẹ̀ wà láàrin àwa ìran Yorùbá o, tí wọ́n sì ń gbójú jáde gan tá a sì mọ̀ wọ́n, tí wọ́n gbé ojú jáde. Ọ wà láàrin àwọn ọba tí gbogbo wa náà sì dàrú àwọn ọba yẹn mọ̀. Irú Olúwo yẹn, ara Olúwo aláọ̀kọ́, ọ̀tá ìran Yorùbá ni òun tiẹ̀ ti fi hàn gédéǹgbé, torí wípé ó ti gbé àwa ìran Yorùbá, ó ti gbé wa lé Fúlàní lọ́wọ́, ó ti gbàbọ̀dé fún wa. Ìyẹn ti hàn gédéǹgbé.
Bàbá wa, ẹ ṣe fídíò ẹ wò láti bẹ̀rẹ̀ ṣá?
Mo wò láti ilẹ̀, mo wò láti ilẹ̀ nípa ọmọ fún.
Lórí bí ẹ̀hún àwọn Amẹ́ríkà, àwọn ọmọ ogun tó kọ́ wá sí Nàìjíríà kan wá ja ìjà Boko Haram, Amẹ́ríkà ti kó àwọn ọmọ wọn lọ lé ní padà.
Màmá mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lé lérí.
À ń gbọ́ yín sà.
Ṣé ń gbọ́ mi mà? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lé lérí.
Ẹ bá wa lọ 3 minutes sà, 3 minutes.
Ibi tí èmi ń ro ọ̀rọ̀ yẹn lọ ni wípé ó dàbí pé àwọn kan tí wọ́n jẹ́ ara àwọn tí wọ́n fẹ́ kí àwa ìran Yorùbá ká bọ́ kó nínú ìdè. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà.
Bóyá wọ́n ti bá àwọn Amẹ́ríkà sọ̀rọ̀ bíi Donald Trump, bóyá wọ́n ti bá wọn sọ̀rọ̀ wípé ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yìí, ẹ fẹ́ jẹ́ káwọn ará bíbà yìí kí wọ́n bọ́ nínú ìdè tá a dè wọ́n mọ́ nìyẹn ò. Tí wọ́n bá sì fi lè bọ́ níbẹ̀, ìtẹ̀yìn gan ìtẹ̀yìn ipa tẹ̀yìn gan rí jẹ ní inú Nàìjíríà, ìta ń pè ní Nàìjíríà yìí, sẹ́ẹ̀ mọ̀ pé àtọ̀dọ̀ àwọn ará bíbà yìí ni pé tẹ́ ẹ bá ti gbé ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé yìí, a jẹ́ wípé àwọn àǹfààní kọ̀ọ̀kan tẹ́yìn náà rí ní inú ìlú tẹ́ ń pè ní Nàìjíríà yẹn, àwọn ọ̀dọ́ wọn làǹfààní yẹn pọ̀ sí jù o. Tẹ́ ẹ bá ti gbé ìgbésẹ̀ yẹn, a jẹ́ wípé àwọn àǹfààní tẹ́ ẹ rí jẹ yẹn, ẹ ní rí jẹ mọ́ o, nítorí wípé àwọn Amẹ́ríkà tẹ́ ń wò yìí náà, ọlọ́ọ̀bá gbọ́n wà lára ìṣòro wa. Wọn àti ẹ̀fẹ́ ká ti ẹ̀ bọ̀ kó nínú ìṣòro tá a wà yẹn, torí ní inú ìṣòro yẹn iná ni àwọn tí làwọn tí ń rí gbogbo àǹfààní táwọn ń jẹ nínú Nàìjíríà yẹn. Tẹ́ gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà.
So
So ọmọ Fúlàní tó sọ̀rọ̀ yẹn, kí ló yẹ kí lẹ rí sọ sí?
Ọmọ Fúlàní tó sì sọ̀rọ̀ yẹn, ó ti fi ojú hàn wù pé gbogbo agenda wọn tí wọ́n fẹ́ ṣe fún àwa ìran Yorùbá iná ni sọ jáde yẹn. Tẹ́ mọ̀ pé táwọn bá ti sọ̀rọ̀ jáde, táwọn bá ń sọ̀rọ̀ jáde títí wọn, tẹ́ mọ̀ pé àwọn máa ń ṣe náà ni. Àwọn ò kì í sọ̀rọ̀ lásán. Wọn kì í sọ̀rọ̀ lásán káwọn ọmọ mọ̀tẹ́. Tí Fúlàní bá ní tọ̀, àwọn ń bọ̀ wá bí báyìí níjọ́ báyìí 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 o, wọ́n lọ ọbẹ̀ náà ni, wọ́n lọ ṣe tí wọ́n ṣe náà ni. Gbogbo àná lágbọ́n tó sọ náà, ó ní wípé mélòó làwọn àná péré náà la ní.
Dàmí tòṣe wọ́n ti gbà wọ́n pé Ìlọrin Kwara yẹn o, àwọn làwọn ní. Ó tún wá fèsì kan, ó ní wípé Fúlàní pọ̀ káàkiri. Ó ní wọ́n wà ní Mali, Senegal, Niger, Chad, wọ́n ní ó ní títí dé Asia, ó ní kò ó ní Ghana, ó ní kò síbi táwọn ò ti sí, wípé tó bá dójú ẹ̀ tán, gbogbo Fúlàní àwọn yẹn, ó ní gbogbo ọ̀nà máa tú wọlé sínú ilẹ̀ Yorùbá táwọn òdòdó ògùn kan wá. Ó dá náà, ó dá aláwọ̀ ẹ̀rọ Yorùbá ọlọ́ọ̀bá gbọ́.
Àti
ìjẹ́ ní sọ́wọ́ ayẹ bá a ti wá gbọ́rù kan bá yẹn, ìjẹ́ ní kò yẹ ká ti máa gbọ́ ní ilẹ̀ Yorùbá báyìí wípé tọ̀, àwọn alágbára o, wọ́n ti ń jáde o, wọ́n ti ń lọ lé àwọn ará bíbẹ̀ kúrò ní gbogbo àbá wọn òpó yá, ẹ padà síbi tẹ́ ẹ ti wá ní orí ilẹ̀ wa. Àbísà sọ pé àwọn tí ń pera lálágbára ńlẹ̀ Yorùbá tí wọ́n máa ń gbójú jáde pé àwọn lè pa ẹkùn 10 lójúmọ́, mélòó la rí nínú wọn?
Ó dà.
Àrí kankan nu wọn náà, wọ́n kàn máa ń gbójú jáde pa lágbára làwọn, lágbára làwọn ni. Àsìkò yìí ti kọjá pé ká tó máa dúró de pé ìjọba kan látòkè kan. Kò síjọba kankan mọ́. Àwọn tí ń lo agbára lé wa lérí yìí náà ni àwọn tí wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́.
Ó dà, bàbá wa, ẹ
Àìmọye, màmá mi, ẹ dákun, ẹ bùn ẹ fún mi ní mínítì díẹ̀. Àìmọye
One minute, one minute more, sir, one minute, sir.
Tẹ́ rí, tẹ́ ẹ bá gbọ́ wípé wọ́n dà wá láti ibìkan láti òkè pé kí wọ́n wá máa kó àwọn ọlọ́dẹ wa, pípọ̀ nú àwọn olórí titi wa, wọ́n lè mọ̀ mọ̀ sí àwọn Fúlàní yẹn, àwọn náà yẹn gbégbèsè yẹn láàrin ara wọn, táwọn ò sì ní ṣèwádìí dáadáa, táwọn ò pé lóòótọ́ lóòótọ́ látòkè ni ìgbésẹ̀ yẹn ti wá, irọ́ sì ni. So ara àwọn nǹkan tí wọ́n fi ń kó wa nífàsẹ́ nìyẹn, tó sì yẹ ká kọ gbogbo kinní yẹn. Àsìkò tí ó ti kọjá, àsìkò ti kọjá pé káwa máa rí, káwa máa gbọ́ pé àwọn ẹnìkan ó dà wá látòkè, wọ́n á máa gbé wa ní orí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, wọ́n máa gbé àlàbùjá. Ẹ jẹ́ ká jẹ́ kí kinní yẹn ó jókòó ilẹ̀ Yorùbá. Tọ́ ẹ rà mà.
Ẹ ṣeun gan, adúpẹ́ sà.
Ẹ máa bẹ́tò lọ mà.
À ń bàbọ̀. Ẹ bá mi follow @elegantjoy26 lórí TikTok àti Instagram. Ẹ bá mi patronize wọn. Ṣé ẹ fẹ́ ṣe òkú àgbà ni? Ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé ni? Ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí ni? Whatever tó bá wùn tẹ́ bá fẹ́ ṣe, tẹ nídìí aṣọ, ẹ nídìí gold, ẹ nídìí ẹ̀gbà, ẹ bá mi kàn sí @elegantjoy26. Phone number wọn ni +44 7587728824, +44 7587728824. Ní UK ní Nàìjíríà ní ẹ̀yà alára túntà wọ́n wà fún yín. Ẹ bá mi kàn sí wọn. Èèyàn, ṣé ká tún fídíò yẹn play tàbí bí bàbá wa ṣe summarize ẹ̀ fún wa, ó ti dà bẹ́ẹ̀.
Touch Ventures mo ti rí o. Ní mẹ́sẹ̀ send deliver fi ọjà yín ránṣẹ́ síbikíbi lórílẹ̀.
Illiterate Sunday Igboho, illiterate tó jẹ́ pé òun gan aláìlọ́pọlọpọ̀ mọ̀ nǹkan tí ń ṣe ẹ̀ ń.
Ẹ̀yin tó bá wà lórí TikTok, tó bá fẹ́ wo fídíò tọmọdé fi sọ̀rọ̀, ẹ máa bọ̀ lórí YouTube wa, Yorùbáwùyí. Ó kàn tó fi ń wò wá lórí TikTok yẹn náà lè máa fi wá lórí YouTube, Yorùbáwùyí ni. Ọmọ yìí ó tú àṣírí kan tí mi fẹ́ kí àwọn ọmọ Yorùbá ká fojú yẹpẹrẹ wò. Àwọn people yìí, ọ̀rọ̀ tọmọdé yìí sọ, ó sọ wípé wọ́n ti ṣe surveillance ilẹ̀ Yorùbá, wọ́n ti ya map ilẹ̀ Yorùbá, wọ́n ti wo ibi tá a dé dúró, ibi tá a fì sí, ibi tá a mọ̀ sí. Mo believe pé ọmọ tó sọ̀rọ̀ yìí, ọmọ yóò dédé sọ̀rọ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n gba ọ̀rọ̀ ẹ, wọ́n gba ẹnu ẹ̀ sọ ọ̀rọ̀. So tó bá ti ń play fídíò yìí, mi ò ní sọ̀rọ̀ sí tó bá àwọn tó ń ṣe ẹ̀wọ́ tó ń wá wòye tún play, tún play. Mi ì ní sọ̀rọ̀ sí tó bá ti ń play ẹ̀. Màá fẹ́ kẹ́ ẹ fetí ara yín gbọ́n tọmọdé yìí sọ, kẹ́ wá wò pé sọ̀rọ̀ tọmọdé yìí sọ, ṣé kò ti ṣe wá ńlẹ̀ Yorùbá? Gbogbo yẹn máa plan tó ṣe máa wọ, tó ṣe máa bo, tó ṣe máa bò wá mọ́lẹ̀ níjọ́ kan, lọ́sàn-án kan, òru kan, gbogbo ẹ̀ ló tú síta. Now let's listen to him. Ká digest ẹ̀mí ní sọ̀rọ̀ sí.
Ẹ̀ ń follow illiterate Sunday Igboho, illiterate tó jẹ́ pé òun gan aláìlọ́pọlọpọ̀ mọ̀ nǹkan tí ń ṣe. Ẹ̀yin náà tẹ̀ ń wo pé educate ẹ̀ ti wise, ẹ̀ ń sọ bí ẹni tí ò lọ́pọlọ. So gbogbo ẹ̀yin tẹ̀ ń try rubbish yẹn, ẹ má try o, wàláhì ẹ má try. Assalamu alaikum gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ ní Nàìjíríà. Ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n kidnap ní Ọ̀yọ́ State, tẹ̀ ń claim pé Fúlàní ni olè, Fúlàní ni bandit tó jí wọn gbé, kìnìkan kìnìkan. Jẹ́ kí n sọ fún yín, mo fi Ọlọ́run búra tó dá mi.
Àwọn ọmọ tí wọ́n kidnap ní Ògbómọ̀ṣọ́ yẹn, mo fi Ọlọ́run búra, kò ṣe Fúlàní ló kidnap wọn. And then mo rí èlòmíì aláìlọpọlọ, aláìmọ̀ nǹkan tí ń ṣe, tí ní pé àwa tá à ń sọ̀rọ̀ ní social media yìí pé àmọ́ gbogbo Fúlàní tí wọ́n máa ń kidnap àwọn yẹn ṣe bí àwọn màgá wọn. Wèrè ni ẹ. Ṣé Lagos, Ìbàdàn, ní Ọ̀ṣun, Ògùn, ọmọ iye àwọn Yorùbá tí ń jalè ń bẹ̀, ṣé ọmọ gbogbo wọn ọ̀dá wọn mọ̀? Sọ ọ̀dá wọn mọ̀. So tá n bá ń sọ̀rọ̀, ó yẹ ká máa lo làákàyè wa. Most bàbá yìí ò làákàyè, ò ní làákàyè. Ló béèrè gbogbo nǹkan tí wọ́n demand kí wọ́n fún wa. Ṣé Fúlàní kidnapping Fúlàní yóò béèrè Hilux mẹ́ta? Ṣé yóò béèrè kí wọ́n fún un ní ₦1 billion kí wọ́n sì lọ send ẹ̀ ní transfer ní Benin pẹ̀lú CFA? So níbi tó yẹ kẹ́ ẹ lo ọpọlọ yín bọ̀ in blame rẹ̀. Yorùbá ò lọ́pọlọ, wàláhì ẹ̀ lọ́pọlọ. Tó bá ti gbé ọlọ́pọlọ, ọmọ àlè bàbá yìí tó ń sọ̀rọ̀ yẹn, wàláhì ò ní sọ nǹkan tó ń sọ yẹn. So òun bú wa, òun ṣépele Fúlàní. Jẹ́ kí n sọ fún yín, èdè Fúlàní tẹ̀rí, the whole West Africa, kò sí níbi tà sí. And then nǹkan tẹ̀ ń try láti ṣe, tẹ̀ bá ṣe, wàláhì yóò jẹ́ ibi tẹ̀ mọ̀, torí pé ẹ̀yin Yorùbá, state mélòó lè ní? State mẹ́fà náà ní Nàìjíríà nìkan lẹ́wà. Níbo lẹ́wà? Nàìjíríà nìkan náà lẹ́wà. So ẹ̀yin mélòó ni ga Yorùbá náà? Ẹ̀yin mélòó ni? Population yìí mélòó ni? Tàbá ní ká pé àwa Fúlàní wa tó wà ní the whole West Africa, from Nigeria, Mali, Burkina, Niger, Cameroon, Chad, Sudan, Ghana, Gambia, Eritrea, kò sí níbi tí Fúlàní ò sí. So àsìmọ́ pé nǹkan tẹ̀ ń try láti ṣe ní ilẹ̀ Yorùbá, tẹ́ bá ní pé ẹ jà Fúlàní, mo fi Ọlọ́run búra, gbogbo wa á pèrè wa, ẹ sì jẹ́ yálà yá yín. So ẹ lọ́ọ́ ronú, ẹ máa ronú kí ẹ tó sọ̀rọ̀. Ìní bùyìnbọ̀, ẹ máa ronú, ẹ lọ́pọlọ. Ẹ lọ́ọ́ ẹ ń follow illiterate Sunday Igboho, illiterate tó jẹ́ pé òun gan aláìlọ́pọlọ, kò mọ nǹkan tí ń ṣe. Ẹ̀yin náà tẹ̀ ń wo pé educate, ẹ ti wise, ẹ ń sọ bí ẹni tí ò lọ́pọlọ. So gbogbo ẹ̀yin tẹ̀ ń try rubbish yẹn, ẹ má try o, wàláhì ẹ má try rẹ̀.
Wèrèrè o, wèrèrè o. Àmọ́ náà ọ̀rọ̀ tó sọ, ó sọ pé àwọn máa pera wọn ní gbogbo àgbáyé, àwọn máa dà, àwọn máa ṣíbò yìí níjọ́sọ̀ kan òru kan.
Hello.
Ẹ bá wa gbóhùn sókè, bá mi.
West Africa ní Fúlàní. Gbogbo wa tá a mọ̀ ẹ́ ṣe, Yorùbá ló pọ̀ jù ní gbogbo dúdú tó wà lágbàáyé. So ní ọ̀tọ̀ ọ̀rọ̀ ọmọ yẹn lóòótọ́, ó make sense. Mo ti gbọ́ láti àná àti àná, mo ti gbọ́ lórí platform bíi mẹ́rin. Ṣé ẹ rí gbogbo nǹkan tó wà nílẹ̀? Question kan mo fẹ́ bi ní ẹ̀yin ọ̀jọ̀gbọ́n Yorùbá wuyì. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ṣẹ̀ tí Sunday fi ṣe Gani kankankankan? Mo fẹ́ béèrè because kò yé mi. Mo jókòó, mo sùn, mo rò ó, mo ro gbogbo ẹ̀. Gbogbo àwọn ọmọ àlè tó jáde, tó jẹ́ pé ọmọ àlè ní gbogbo wọn pátápátá. Ok, ẹnìkan ṣoṣo ló dìde fún wa, tó ní ìyá yóò ní kó tó kọ ìyà fún gbogbo wa. A dẹ̀ ń wò ó kí àwọn ọmọ àlè kan láti ibì kan. Ṣèbí káàkú ló ń struggle fún life ara ẹ̀. Sunday struggle pé kí wọ́n gbé security fọ́hùn. Kí ló ṣe táwọn ò lè struggle? Why you do all those things? Ṣebí ní ìlú táwa yìí, tó bá fẹ́ gba contract, it can be anybody can apply. Ó wọn ò má tàbó wá láti Nàìjíríà, ó wá láti kíní, tó bá qualify, tó bá win ẹ̀, wọ́n á fi fún ẹ. Kí ni gbogbo rubbish eléyìí? So ìyẹn ìkan. Ọmọ tó sọ̀rọ̀ lóòótọ́, ó bá lè ní common sense, ó jí wa dìde ni. That's all nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni.
Ó jí wa dìde.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta, ẹnìkan mo ti mẹ́sọ̀ ẹ̀ rí, ẹnu òfo kì í dún yàmùyàmù. Sunday nídìí ìrànlọ́wọ́, tó bá tẹ̀ bèrè. Òkè ó tọrọ mọ́ sọ fún yín, tó bá tẹ̀ jẹ́ ₦1 ní gbogbo wa kó jọ tá a dá ká fi ṣèrànlọ́wọ́ fáwọn ọlọ́dẹ, àwọn àgbẹ̀kọ̀yà, àwọn èrò, gbogbo àwọn tó support Sunday, ká fún wọn, inú wa dùn láti ṣiṣẹ́ yìí. A nídìí wọn láti gba ìlú wa, because bí tọ́rọ̀ ń lọ, Nàìjíríà máa pín, kò sí nǹkan tẹ́ lè ṣe sí.
Agbára Ọlọ́run.
Ẹ gbà bí mo ṣe sọ fún yín. So ẹ jẹ́ á try láti get àwọn èèyàn wa, ká support wọn financially. Wọ́n lè rówó ra instrument. Wọ́n sọ pé wọ́n nídìí drone sí, wọ́n nídìí lè, wọ́n ò nídìí, à nídìí láti wá sórí social media ká ṣe máa
Bàbá wa, ta ló sọ fún yín pé wọ́n nídìí àwọn drone sí?
Èmi mọ̀ ni.
Mi ò ní ìdá tí ń sọ fún ẹ.
Because ẹ má yẹ k'anybody pè yín lẹ́yìn kan máa fi style máa gbowó lọ́wọ́ yín o.
No, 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 no. Wo èmi tó ń bá sọ̀rọ̀ yìí, mo ti máa kọ̀ bọ̀ ní mi ò sẹ́wọ̀n identity mi lórí ọjọ́ iwájú wa mọ̀ mi.
Ó dáa, bàbá mi.
Ok.
Prince, ẹ gbóhùn sókè. Prince, yes sir, ẹ ṣeun bàbá mi. Prince, ṣe wà ń bẹ̀? Chris do, ẹ gbóhùn sókè. Prince, ṣe wà ń bẹ̀? Chris do, ẹ gbóhùn sókè.
Ló bá wí ẹ kàtàrọ.
Prince Noah máa disconnect yín o.
Kò ní rẹ́yìn.
Àṣẹ Èdùmàrè.
Máa fún yín ní okun àtagbára.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí ọmọ Fúlàní yẹn, Fúlàní wọn ló sọ yẹn àwọn yìí.
Ẹni ẹ yẹ ká bẹ̀rẹ̀ bóyá wọ́n gbọ́ yín ló, because wọ́n ti separate ìpinnu. Ẹ jọ ẹ yọ ẹ wà lórí YouTube, Facebook, ṣé ẹ ń gbọ́ bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ yìí? If you're on Facebook, on YouTube, bàbá wa tó ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ ń gbọ́ wọn? Please let us know kán tó continue, jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ dálẹ̀ lásán. Bàbá wa tó sọ̀rọ̀ lórí TikTok, ṣé ẹ ń gbọ́ wọn? Please, ẹ bá wa fi èsì ká gbé kọ̀lẹ̀ nìkan. Bàbá mi, má bínú o, nǹkan tó ń ṣe sí page mi sìn ni o. Loud and clear, right? Èèyàn kan ní loud and clear, let us know tó bá ń gbọ́ wọn. Tó bá ti rí èèyàn mẹ́ta tó bá kọ comment ní sin, àmọ́ ní kẹ́ go on song. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù o.
Hello, ẹ kalẹ́ Yorùbá wù.
Ẹ bá wa lo 2 minutes sir, ẹ ṣe pàápàá, ẹ ṣe gan, mo dúpẹ́ sir.
Tí mo sọ̀rọ̀ àbí kí dúró àbẹ́ nìkan?
Ẹ sọ̀rọ̀, ẹ̀yin náà là ń bá ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹnìkan àwọn èèyàn nínú àwọn kan ní clear.
Ah, ọ̀dà ṣé ẹ ṣe rí ẹ, Fúlàní ò lè borí wa láíláí.
Àṣẹ.
Gbogbo ẹni tí ń jà yẹn, wọ́n wà mí kan Nàìjíríà náà ti ń halẹ̀, Nàìjíríà náà ti ń rọ́ ọmú. Àwọn Áfíríkà tí Áfíríkà àwọn bá mọ́ ṣe wà. Obi tí Nàìjíríà náà ti fún alágbára tó ti ń rí tó ti rọ́mú, àwọn Áfíríkà náà ti fà á tó ti rí ọmú ní gbogbo ọ̀dọ̀ àbá yẹn. Kò lè borí wa láíláí, gbogbo ẹni tí ń jà àwọn orin wọn burú. Ebi tí wọ́n fẹ́ sọ sẹ́lẹ̀, àwọn Amẹ́ríkà ṣe kúrò ní Nàìjíríà yẹn lónìí yẹn.
Nàìjíríà.
Ṣe àwọn tí wọ́n gbọ́dọ̀ jà, àwọn tí wọ́n ń da Áfíríkà láàmú, France, àwọn French, àwọn Amẹ́ríkà àtàwọn London, UK olóògùn yẹn, àwọn ìjọba, àwọn bàǹkan jẹ ní àwọn da Áfíríkà láàmú. Ẹ wo Traoré Burkina Faso yẹn, Traoré Burkina Faso yẹn, ó sì wà lójú ogun.
Bẹ́ẹ̀ ni o.
Tí ń jagun, ọwọ́ gbébọn kápítà, ọ wà lójú ogun tí ń jagun pàtó wà tí wọ́n jẹ́ tí àwọn France mẹ́mbẹ̀. Ẹ̀rí báwọn kí ló jẹ́ ọgbà ìjọba, kí ló jẹ́ wọ́n ṣe ni pé tí wọ́n ti ń jagun, ẹ̀yin náà pè é kẹ́ bá ja ogun wọn Boko Haram, ẹ̀yin tí wọ́n ń dí wọn lọ́wọ́, wọ́n ń pa àwọn Burkina Faso, ẹ̀ wọ́n tún ń dí wọn lọ́wọ́. Tí wọ́n ṣe lọ kẹ́ni wọ́n dé bẹ́ẹ̀. Àwọn French wọ́n ń dí wọn lọ́wọ́, wọ́n á rí pé àwọn gangan ni wàhálà wọn fi kókó lórí àwọn kókó.
Bẹ́ẹ̀ ni, wọ́n lé France dànù.
Wọ́n fi kókó lórí àwọn, wọ́n fi kókó lórí àwọn, wọ́n sì kó gbogbo nǹkan tí wọ́n níbẹ̀ náà bàjẹ́ náà kí jẹ́ Kẹ́hìndé náà French yẹn. Bọ́ àwa gangan tá a já Yorùbá, kí àwọn olórí tiwa kán náà kó pa àwọn àjọ àgbáyé mi kó ní support ẹ bá àwọn Russia àbí àwọn náà bẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ support wọn. Amẹ́ríkà nìkan níbẹ̀ ni bóyá wọ́n ti negotiate kankan pẹ̀lú àwọn ìjọba Nàìjíríà tí irú ọgbà tí wọ́n gbà tí wọ́n gbà tó pé wọ́n ṣe wà mí kẹ́nà kan fẹ́ ju wa lórí nǹkan oníǹkan tó sọ pé àwọn gbà kankan bá kan bẹ́ẹ̀ àwọn ọgbà bẹ́ẹ̀ ló fi jẹ́ pé wọ́n fi ṣe tán ṣe tán fi jẹ́ pé wọ́n kù lẹ́fi lọ.
Ẹ ṣeun gan.
Ṣùgbọ́n ò ní borí wa. Àwa tá já Yorùbá ní ká múra, ká dìde, àtàwọn olórí àtàwọn gbogbo àwọn alágbá, ká dìde nǹkan ká gbogbo bẹ́ẹ̀ lọ. Yóò Fúlàní lè borí wa.
Bàbá wa Chris, bàbá wa gbóhùn sókè. Àwọn kan ní pé wọ́n ló clear but ohùn yín lọ sílẹ̀. Ṣe bá wa gbóhùn sókè, bàbá wa Chris, bàbá wa gbóhùn sókè.
Ẹ ṣe gan. So nǹkan tí mò ń gbìyànjú láti sọ lẹ́ẹ̀kan yẹn pé plan wọn, àwọn Fúlàní yẹn, òun ni ọmọkùnrin yẹn ló sọ jáde lẹ́nu yẹn. Ó dẹ̀ sọ boldly ni, and bó dẹ̀ ṣe sọ lóòótọ́, tẹ́ bá wo àwọn strategies wọn náà, bó ṣe rí náà nìyí. And ó dẹ̀ ti sọ pé ó ní mélòó ni gbogbo Yorùbá, ó ní pé six states. So wọ́n ti mọ bọ́n ṣe fẹ́ rìnrìn wọn, wọ́n ti mọ bọ́n ṣe fẹ́ carry out operation.
Operation.
But kò sí bó ṣe lè irun ní wọn o, wọ́n kọ́ lóòótọ́, ká má parọ́, irun ní wọn, but kò wá sí bó ṣe lè pọ̀ tó, iná náà ni ó ju gbogbo wọn kan yìí.
Káì, Yorùbá, Yorùbá, mo love, I love that.
Iná tó bá tó gbogbo wọn kan yìí. Mo kàn bẹ̀ àwọn olóṣèlú wa, ọ̀tọ̀ ni pé kéèyàn fi ọmọlúwàbí ṣe, ọ̀tọ̀ ni kéèyàn máa wá owó. Àsìkò yìí, ó fà yẹ pé ó yẹ kéèyàn gbé ọ̀rọ̀ pé à ń wá ipò, À ń wá owó sápò, ká gbé sí ẹ̀gbẹ́ kan. Ṣèbí nígbà tí ìlú bá ń dùn, tó bá ń tòrò, òun là ń yan adarí, ní à ń yan olùdarí. Ọ̀gbà tí ìlú gan ò tòrò, tí wọn àwọn tẹ́ fẹ́ ṣèlú lé lórí, tí wọ́n ń gbé wọn pa, tí wọ́n ń pa wọn lọ́tùn, pa wọn lọ́sì, ẹnìkan dẹ̀ dìde, ó ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo náà lẹ kẹ́ ẹ fún support. Ó kì í nísìnyí báyìí, ẹ pé ẹ̀yin náà lè fa owó yín fa àwọn arábí wọlé.
Ẹ bá wa like ètò yẹ, bá wa power tap, ẹ yé ṣe báyìí.
Wọ́n wà kùsà ní ọ̀tún lósì, wọ́n dẹ̀ ń sọ, ẹ̀ dẹ̀ ń declare state of pé àkílẹ̀sẹ̀ pé náà.
Curfew.
Curfew. Ẹ̀ ń declare curfew on what basis tí kò ní mí ní? Anyway, Yorùbá tó máa ní pé ẹnu òkò, ayé ìgbà kan nìyẹn, ayé ìsìn ẹnu wa kò. Ọmọ àlè àárín wa láàyò kù ń bẹ. Ẹsìn ni àwọn ọba yẹn ńgbà tá àwọn náà wọn ò sùn, gbogbo bí wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀, bó ṣe ń pariwo lọ́sùn ló sì náà ń gbọ́ gbogbo ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó wáyé kí wọ́n yọ lóyè, ṣùgbọ́n àwọn náà fi ẹnìkan ṣe oyè pé àwọn làwọn fi wọ́n ṣe oyè ààrẹ. Ẹ wọ́n lè sọ pé àwọn ò fi ọ́ ṣe mọ́, kò sí ní tí ó mú wọn sí, torí kò ń ṣe oyè ìdílé. So àwọn máa lé àárín wa, tá a bá mú wọn kúrò níbẹ̀, àwọn yòókù tá a máa ṣe ogun yẹn, a máa jà á, a dẹ̀ máa borí gbogbo wọn lágbára Ọlọ́run. Ọlọ́run á mú wa borí.
Àṣẹ, àṣẹ, bàbá mi.
Kò sí bó ṣe lè ló tó náà, wọ́n kàn máa lẹ̀ ni.
Iná ló máa jó èrùn gbẹ̀yìn.
Iná ló máa jó èrò last.
Hey, I love that. Ẹ káàbọ̀ màámi, ẹ káàbọ̀ o.
Ó ní kí n dá sí ni o.
Ẹ bá wa dá sí, màámi, mo ti gbé kọ́ yín mà.
Mi ò gbọ́ yín dáadáa.
Ẹ ló máa ti gbé kọ́ yín, ẹ bá wa dá sí mà.
Tó ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ń pa wá, wọ́n ń attack àwọn ọmọ wa ní yunifásitì, wọ́n tún ti ń wọnú yunifásitì lọ máa ṣe oríṣiríṣi pẹ̀lú àwọn ọmọ wa. Wọ́n ń bẹ́ àwọn tíṣà lórí. Ó wá ṣé ó wá warrant nǹkan tí àwọn ọmọ ẹ̀yìn Gani Adams ń ṣe yẹn? Torí mò ń wò wọ́n, dàbí kí n mú tẹlifíṣàn yẹn kí n fọ́ lẹ́sẹ̀ẹ́, especially tó ṣojú bí ojú bòròró yẹn, eléyìí àfin yẹn. Ó dẹ̀ ń hun irọ́ jọ, ó ń hun irọ́ jọ. Mo dẹ̀ ń wò báyìí, inú dẹ̀ ń bí mi, inú ń bí mi nítorí pé gbogbo nǹkan tó ń sọ, irọ́ ni pátápátá gbà. Gbogbo nǹkan tó ń sọ nípa Sunday Igboho, ó hun irọ́ jọ ni pátápátá gbà. Kì í ṣe kí ló ti ń pè é, kì í ṣe pé bóyá mo wà fanatically in love with Sunday Igboho, kò yé yín, but ọmọ Yorùbá òtítọ́ ni, nítorí ó gbọ́ pé yà ń jẹ wá, ó gbọ́ pé ogun wọ̀lú wa, ó dìde. Ǹjẹ́ táwọn yẹn bá ní ọgbọ́n lórí, ǹjẹ́ ṣe kọ́ ló yẹ kó dìde, kó fọwọ́sowọ́pọ̀? A lè wá tá a bá wá jàjà yẹn tán, ká wá padà sílé, ká bẹ̀rẹ̀ ìjà wa. Ṣé ọgbọ́n wà lórí irú àwọn yẹn ṣá? Ta ni ó bí wọn? Ta ni wọ́n bí? Àwọn ọmọ wo náà ń kọ́? Ẹ ti mọ̀ ẹ́ pàwọn eléyìí, wọ́n ti yí sí igbó mímu, wọn ò ń ṣe èèyàn gidi mọ́. Ohun wọn fi hàn yín pé wọ́n mu nǹkan burúkú, wọ́n mu oògùn burúkú.
Ní àwọn ọmọ Gani Adams.
Gani Adams, ihun tó ń ṣe gangan rèé, modus operandi ẹ̀ ni wípé kò dàlúrú, kò dàgbòrò rú. Owó fàájì tó ń rí gbà lọ́wọ́ Jonathan, ó rí gbà lọ́wọ́ Tinubu, ó dẹ̀ wá ń dùn ẹ̀. Tinubu mọ̀ ẹ́ tán kó tó gba ẹsẹ̀ gbẹ́. Tinubu rí ẹ tán kó tó gba ẹsẹ̀ gbẹ́, tọrọ mọ̀ pé o máa gbowó yẹn, o máa fi gbá fàájì ni. Nígbà tó mú ọmọ Yorùbá tó lé kúrò lé, tó wá lọ fẹ́ mọ Delta wọlé, tó wá fi lé ọmọ Yorùbá jáde, ó rí pé wọ́n ọmọ àlè, ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Dẹ̀ nígbà wo ló gbèjà Yorùbá rí? Gbogbo ogun tó lóòjà yẹn, irọ́ ni, irọ́ pátápátá gbáà ni. Èmi wà lẹ́kọ̀ọ́ nígbà tẹ́ bẹ̀rẹ̀, ìwọ àti Fáṣẹ̀hùn àbí bàbá Fáyẹ̀hùn ni.
Fáṣẹ̀hùn.
Ẹ mú bàbá yẹn, make sure pé ẹ fi sínú wàhálà. Ìhun tí Zik ṣe fáwọ́lọ́wọ̀ ni wọ́n ń ṣe fún bàbá yẹn, tí bàbá yẹn fi wà nú ẹ̀wọ̀n, tó jẹ́ pé ńgbà tó jáde tán, barabara bẹ́ẹ̀ ló jẹ́ kí bàbá yẹn kú, torí bàbá yẹn strong. Dàgbòrò ni wọ́n wà fún. Tó bá ń ṣe campaign, tó bá fẹ́ kó mú opponent, kó lọ mú campaign ẹ̀ kó dàrú, nǹkan tó ń bá kiri nìyẹn. Ẹ wá yọ̀ bí òkú, á máa sùn lọ nígboro. Èmi ò purọ́ mọ́ ẹ o, Gani Adams.
O tún ti bẹ̀rẹ̀ ní ìsìn. Kí lẹ̀ ń defame ẹ̀ Sunday Igboho fún? So ẹ fẹ́ máa ṣe yẹn títí tó fi máa run wá tán nílùú Yorùbá, àbí? Alálẹ̀ ò ní gbà fún yín.
Àṣẹ.
Gbogbo ẹni tó bá wá ń support ẹ lórí nǹkan burúkú tó ń ṣe yìí, gbogbo wọn pátá lálálẹ̀ máa fi ló máa fi wọ́n ṣẹbọ fún wa nílùú Yorùbá yẹn.
Àṣẹ.
Kí ló dé? Kí la ṣe fún yín náà? Kí ló dé tẹ̀yìn ọmọ Yorùbá rí báyìí? Ó dẹ̀ wá ń ṣe ọmọ Yorùbá gidi. Ọ̀wọ́n tó dẹ̀ ń tẹ̀lé ẹ yẹn, alákọ̀ọ́rí ọ̀mùtí gbàgbé ìṣẹ́ lọ̀rọ̀ wọn. Iye tó iye 10 kọ́bọ̀ tó máa gbélé wọn lọ́wọ́, tó máa rí fi gbá fàájì, tó máa fi ṣe wèrè, tó máa wà nǹkan sòsò káàkiri ìgboro, òun ni wọ́n ń torí ẹ̀jà.
Àkàrà ṣòṣò.
Ó dẹ̀ dákẹ́, òpè wọ́n wọlé kó ní kó tọwọ́ ọmọ wọn báṣọ. À ń rí gbogbo nǹkan tó ń fi àwa Yorùbá tó ń fi wá dára. À ń rí gbogbo àrà táwọn ọmọ búṣù ń fi wá dá. A dẹ̀ ń kígbe, ẹnìkan dẹ̀ dìde, kàkà tẹ́ ẹjọ́ sowọ́pọ̀ gbogbo ẹ̀yin ẹjọ́. Mo tún fẹ́ sọ nǹkan kan ní.
Tẹ́ ẹ bá lè mute, ẹ drop ara yín. Tẹ́ bá ẹ mute àbí kẹ́ drop ara yín jàre.
Báwọn ṣe ọba bó ṣe wọ̀ wọn, àwọn lè disappear. Gbogbo wọn dà? Torí gbogbo wọn náà ń kígbe ńgbà tí Sunday Igboho tí wọ́n lè sẹ́yìn òdì. Tó o bá ní Sunday Igboho sá lọ fógun, kò sá lọ fógun. Ó wọlé títí ó ní à tí ọwọ́ ò bá tàràbà á tẹ gbogbo díẹ̀. Tóun bá ní kóun já ǹjọ́ yẹn, òkú á sùn ju méjì yẹn lọ. Ìyẹn ló jẹ́ kí Sunday Igboho rárá bìrẹ̀ yìí. Alẹ́ ẹjọ́ yẹn, ó dàbí irú èdè tó gbóná ní Canada. Mo wà ní hòhò ní sitting room, mo wà ní hòhò ní sitting room ní Lady K jáde ló ní ẹjọ́ o, wọ́n ti wá bọ́ọ̀sì wa o. Bó ṣe ranjú náà rèé lórí kámẹ́rà ni mo bá dìde, mo bá bẹ̀rẹ̀ sí fóònù, mo bá fóònù àwọn ará ayẹyẹ Amẹ́ríkà, mo ń fóònù gbogbo: ẹjọ́, kí ni nọ́mbà Yorùbá Wuyì? Ẹjọ́, kí ni nọ́mbà Dára? Ẹjọ́, kí ni nọ́mbà kíní kọ́ bá a pariwo síta ẹ lálẹ́ ẹjọ́ náà. Bọ̀ tígbà tí máa fóònù mo fóònù àbúrò mi lábẹ́òkúta.
Tẹ́ bá lè mute, ẹ lè drop ara yín o. Ẹ má bínú o.
Àbúrò mi náà ti dolóògbé lẹ́ni. Òun ló pe olórí àwọn OPC. Wọ́n sọ pé gbogbo ọ̀nà wọ́n ti lock ẹ̀ débàdàn, wípé àwọn ò lè rọ́nà gbà kọjá. Ta ló rán èèyàn sí Sunday Igboho? Ta lẹni tó ń sọ pé ó wà nínú iléeṣẹ́? Ta lẹni tó ń sọ pé ó lè di ológbò tó fi mú ológbò lásán lásán tó ń pa? Ẹ jẹ́ ká má tiẹ̀ lọ sórí ìyẹn mọ́. Ṣé èyí tẹ́ ń ṣe yìí, ṣé ìyẹn ló yẹ ká ẹ máa ṣe ní moment yìí? Kúkú lọ bá Gúnmi kẹjọ máa káàkiri, lọ bá Gúnmi kẹ máa Gúnmi kẹjọ máa káàkiri, ká kúkú mọ̀ ẹ̀kọ́ ta ni ẹ́. Torí gbogbo èyí tó ń ṣe, tó ń rán wọn ajẹ́ ẹ̀ síta yìí, kì í ṣe the right thing rárá. O ì tí ì ṣe bí ọba Gúnmi kẹjọ máa jọ káàkiri, kẹ máa kámẹ́rà lọ Yorùbá, kó máa fi yàrá àti pálọ̀ hàn, kó sọ bí tó ti lè jagun. Ìwọ ò mọ̀ pé ìbẹ̀rù Sunday Igboho lásán ti tó. Sórí Gúnmi tó ń gbọ́ jìdìjìdì tó ní kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ o, kó ṣe kí ni Gúnmi fẹ́ ṣe? Kò sí nǹkan kan tó lè ṣe. Ọlọ́run agbágbára lọ́wọ́ ẹ̀. Alálẹ̀ ilẹ̀ Yorùbá agbágbára lọ́wọ́ ẹ̀. Gbogbo orí tí Yorùbá tó mú sábẹ́, tó jẹ́ pé gbogbo wọn wọ́n wá gbèlú Yorùbá nítorí peace, torí tí nǹkan kan bá ṣe wọ́n, tó bá repatriate wọn láti abroad, Èkó yẹn náà ń bọ̀. Tó bá mú wọn nílùú wọn tó ti ń para wọn, Èkó yẹn náà ń bọ̀. Gbogbo wọn wá ń kọ́lé sílùú wa. Àdẹ̀ ní kọ́ má bá wa gbé. But tí àwọn Fúlàní, Sunday Igboho dẹ̀ demarcate ẹ̀. Ó ní Fúlàní tó bá ya criminal, ó ní kó fìlú wálẹ̀. Ó náà wọn ti criminal kó fìlú wálẹ̀. Ó ní ẹ̀yin tẹ́ ń gbé nugbó, kí lẹ̀ ń ṣe nugbó? Ẹ wá sí gbòòrò kan, ẹ wá máa bá wa gbé. Ṣé báyé àtijọ́, a máa ń ní kí ló ti ń pè á ní sábó, à ní gbogbo ẹ̀, á dẹ̀ fún wọn respect wọn. Sábó wà ń Bàdàn, ó wà lábẹ́òkúta, ó wà ní gbogbo ẹ̀. Àyọ wọn lẹ́nu as long as tọ́ọ̀ bá ti yọ aráàlú lẹ́nu.
Ó dà, màmí.
But àmọ́ pé ṣe la gbé ọmọ ejò sábẹ́, àmọ́ pé ṣe la gbé ọmọ kìnìún sábẹ́. Wọ́n ti wá dàgbà nísìnyí, wọ́n ń fi dán hàn wá. Ẹ dẹ̀ wá ní ká dákẹ́. Gani Adams, ojú gbà mí tì fún ẹ, ojú gbà mí tì fún ó ṣe olórí ológun rárá, torí tógun bá ti bẹ̀rẹ̀ báyìí, ó máa ń lọ sásábẹ́ bẹ́ẹ̀dì ìyàwó ẹ̀ ní wàá wá máa bá bẹ̀ send message sáwọn ọmọ Yorùbá. Ó ń ṣe láéláé, ó ń ṣe olórí ogun rárá. Tí ó ti yẹ, olórí ọ̀lẹ ni ẹ. Ẹ jẹ́ kí n dákẹ́ báyìí kí n má waste time.
Ẹ ṣe mọ ẹ. Àbẹ̀kẹ́, bá wa gbóhùn sókè. Màmí Àbẹ̀kẹ́, bá wa gbóhùn sókè lórí TikTok o. Àbẹ̀kẹ́ ṣe wà ń bẹ̀ TikTok. Ẹ má bínú, mo ní fẹ́ lè gbé èèyàn kankan wọlé mọ́ because kẹ wá sórí page ká kẹ má wà mute, ká má wá pariwo yẹn. Akálòlò ni mí, akálòlò rẹ̀ máa ń pariwo púpọ̀. Nǹkan tí mò ń ṣe, mò ń rọ́jú ṣe ni.
Máa pa ẹ bá wa mute, ẹ mute náà, ẹ bá wa mute. No, I don't want to do that. Wọ́n pé èèyàn kan ló wà lórí page mi, èèyàn ẹyọ kan yẹn ó ti tẹ́ mi lọ́rùn. Èèyàn ẹyọ kan tó wà lórí page mi yẹn, ó tẹ́ mi lọ́rùn bàjẹ́bàjẹ́. Owó tí máa fi sanwó ná, mo ò lè pa lórí TikTok, èpè kọ́. So kọ́ba ní àpè bí ẹ à ń wò ó, à ń wò ó, a máa mi mọ bí fẹ́ put ẹ̀. So kí tí wọ́n á máa pariwo láì pé irọ́ o, I won't do that. Ẹ bá gbóhùn sókè sà, bá gbóhùn sókè.
Ẹ kú ètò mà.
Ẹ káàbọ̀ sà.
Ààrẹ àdúró tì yín o.
Àṣẹ Èdùmàrè.
Àbọ̀ Ọlọ́run máa wà lórí yín o àti gbogbo wa náà.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run máa bá fi ìṣọ́ ẹ̀ṣọ́ olóyè lọ́sàn-án lóru.
Àṣẹ. Ẹ bá wa ṣàṣẹ abẹ tó ń bínú ni. Àwọn máa bólóyè sí ẹ máa kọ comment.
Gbogbo lílọ bíbọ̀ àwọn ìrọ̀rùn ló máa já sí.
Àṣẹ o.
Láàdó tì yín. So mo rí fídíò tẹ play, mo ti wà lórí show náà látẹ̀kan. Àwọn Fúlàní ẹ̀, àwọn kí lorúkọ ẹ̀, àwọn olórí wa ẹ̀ náà ń fún wọn láyọ̀yọ̀. Ọlọ́run gbọ́. Because tó bá yẹ pé gbogbo kíní yìí, gbogbo àwọn chance wọn fún wọn táwọn lọ́balọ́ba yẹn tó bá ṣe meeting, tó yẹ pé bọ́n ṣe máa ń fún wọn nílẹ̀ anyhow, tó máa ṣe gbogbo àwọn kíní yẹn, wọ́n ti fi wọ́. Ó jẹ́ kẹ́nu wọn máa yọ̀ bọ́n yẹn yọ̀ yẹn.
Mr. Samuel, you can call my number. I'm going.
So gbogbo ètò ń sọ lẹ́nu yẹn, wọ́n ń tara wọn jẹ ni. Bàtà wọn náà bá dé, wọ́n bá wa náà làwọn bá wa náà làkọ wọn ní bá wa lábo. Gbogbo àwọn ọmọ àlè àárín wa pátápátá, Ọlọ́run máa bá wa tì wọ́n dànù. Àwọn yẹn gẹ́gẹ́ ní problem wa. Torí tí kú yóò bá pààyàn, tòde ò lè Pààyàn.
tòde ò lè pààyàn. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wà láàrin wa gan problem wọn. 1 million àwọn Fúlàní ò tó bẹ́ẹ̀, but tá a bá ti láwọn ọ̀dàlẹ̀ nínú ilé, wàhálà ni. So Ọlọ́run fi ṣe ẹ̀sọ́ wa.
Àṣẹ.
Ṣe ní táwọn Amẹ́ríkà tẹ́wá ni wọ́n lọ yẹn. Ṣe ẹ̀rọ Amẹ́ríkà, àwọn èèyàn kan sọ pé Amẹ́ríkà ní problem wa, kíní kan ní problem wa. Tí Amẹ́ríkà bá jẹ́ problem wa, bóyá táwọn náà jẹ́ problem ara wa. Ṣebí báwọn ni wọ́n, àwọn náà fún wa wàhálà, àwọn ni wọ́n ń ṣe kíní kan. Wáyé táwọn náà ò gbára wa báwọn Burkina Faso àti gbogbo àwọn country yòókù tó ń gbára wọn lọ́wọ́ àwọn white. Wáyé táwọn náà ò gbára kó lọ́wọ́ wọn.
Kai.
Àtọ́ bá tó bá gbé nǹkan kalẹ̀, ṣebí tó bá gbé nǹkan kalẹ̀, tó bá ní kéèyàn kan má débẹ̀, tẹ́nì yẹn bá débẹ̀, tó bá lé òun fún opportunity náà nìyẹn náà. Ó dẹ̀ máa continue láti máa ṣe nǹkan tó fẹ́ kó ṣe, because àṣírí tó wà nínú insecurity láwọn Nàìjíríà, Amẹ́ríkà ti mọ̀ ọ́. So gbogbo ìjà tí wọ́n bá ń jà, wọ́n kàn máa fún wọn ní bódìdí sáni. Ṣẹ̀rẹ́ àwọn ọmọ tí wọ́n kó lọ́yọ̀ọ́ State yẹn, àwọn àṣírí kan wà lábẹ́ tó pé ẹ̀yin ọ̀gá bá ń gbọ́, ẹ̀yin gan ara rò pé kí lorúkọ ẹ̀. Gbogbo àwọn mineral resource tí wọ́n ń wà yẹn, federal government ló ní right láti máa ṣe. Àwọn state wọ́n ń dì wà. Gbogbo àwọn tó bó ṣe tó ń ṣe ń bẹ̀, àwọn state ni wọ́n ń ṣiṣẹ́ yẹn. Gbogbo àwọn tó wà lọ́ndà state, ó lè má jẹ́ àwọn ṣe, ó lè má jẹ́ pé gómìnà gan mọ̀ sí, but àwọn tó wà ní power yẹn náà ń ṣiṣẹ́ yẹn. Àwọn tí wọ́n dẹ̀ ń lò ṣiṣẹ́ yẹn, àwọn ni wọ́n ń kidnap àwọn ọmọ yẹn. Tó bá ti fẹ́ gbowó, tó bá ti use àwọn ọmọ yẹn, tó bá ti use àwọn workers yẹn for long, àwọn náà máa retaliate wọn láti fẹ́ kán fi security to stop wọn láti gbowó ńlá lọ́wọ́ wọn. Ìkọ́ tí ò bá rí báyẹn, báwo ni àwọn kan ṣe máa kidnap the whole school tó máa sọ pé gómìnà làwọn fẹ́ bá sọ̀rọ̀? Olùkọ́ aláyọ̀ ọ̀rọ̀ mi yé yín.
Oyè ẹ̀yin èèyàn mi, ṣó clear ìkíní ẹ.
Báwo ni wọ́n ṣe máa ṣerú iṣẹ́ báyìí tí wọ́n sọ pé gómìnà làwọn fẹ́ bá sọ̀rọ̀, tí ó bá pẹ́ ẹ̀kan tí ń wà láàrin wọn tẹ́lẹ̀? And the governor náà tún takú pé má lọ bẹ̀, tó má ṣe kíní kan, pé àwọn náà fẹ́ káàkiri tó wà láàrin àwọn àtàwọn kidnapper yẹn tú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, federal government mọ̀, state government mọ̀ nǹkan tó ń lọ.
Kai.
Àwọn Amẹ́ríkà ti gbogbo nǹkan yẹn, wọ́n ti rí i pé àwọn wèrèwèrè làwọn táwọn bá ṣe papọ̀ yìí. So ọ̀rọ̀ yẹn, wọ́n á fún wọn ní bójú sọ̀rọ̀ jẹ́ kán lè rojú tó ẹ̀. Because ìtọ́ ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ yẹ̀rọ, nǹkan tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ mo sọ fún yín yẹn. Àwọn state gẹ́gẹ́ náà ń lo àwọn guys yẹn ṣiṣẹ́ iṣẹ́ ìtàn ṣe ń bẹ̀ yẹn. Tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn, táwọn náà fẹ́ gbowó ńlá, wọ́n máa ń ṣe àwọn nǹkan tó ṣe yẹn.
What?
Most time tó bá ti kidnap àwọn ọmọ tó wá ní school báyìí, government náà máa ń face, state government náà máa ń face. Why tí wọ́n face àwọn ọmọ, àwọn tó jẹ́ òbí ọmọ yẹn? Àbí why tí wọ́n kidnap ordinary people kọ́ máa béèrè owó lọ́wọ́ wọn? Tó jẹ́ pé government pé school belong to ó belong to state.
Tán bá ti fẹ́ gbowó lọ́wọ́ wọn náà máa ń ṣiṣẹ́ yẹn. Tí wọ́n bá mọ̀, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá mọ̀ sí wáyé tí wọ́n ń lé àwọn èèyàn táwọn èèyàn máa lọ síbẹ̀. Because tọ́wọ́ bá bá àwọn kidnapper yẹn, àṣírí tó pọ̀ máa tú. Gbogbo iṣẹ́ tí wọ́n ń bẹ̀ wọ́n, ó máa tú.
Àwọn èèyàn ń support yín o, kọ́là. Àwọn èèyàn ń support yín o, wọ́n lóòótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ o.
Títí tó deep ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó wà bẹ́ẹ̀. Because tó bá yẹ kí wọ́n mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ok, ẹni àwọn kan jalè, àdèmọ̀nà tí wọ́n tọ̀, àwọn kẹ́lẹ́ tó bá wọn láwọn máa lọ mú wọn. Wáyé tẹ́ ẹni sí tẹ́ ń stop ọ̀kan máa lọ tẹ́ ẹ mọ̀ nípa ṣe olè tí wọ́n ń jà ń bẹ̀. Àwọn ni wọ́n ń lo àwọn boys yẹn. Táwọn boys yẹn bá ti fẹ́ gbowó ńlá lọ́wọ́, tó bá ti use wọn tán, káwọn gómìnà ọmọ yẹn lò dáadáa, wọ́n lè máa fún wọn chicken change, káwọn náà òkè òkè ọ̀nà táwọn náà máa gbàgbó lọ́wọ́ yẹn.
Àákóyàn sí yín lọ́rùn.
Káwọn náà ṣe bẹ́ẹ̀ fún wọn. So njọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní fẹ́ ní state, Ọ̀yọ́ State government tí wọ́n ti rí sí pé káwọn yẹn máa lọ bẹ̀, tí wọ́n ti ń jọ ń drag lára àwọn àti federal government. Federal government mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Federal government mọ̀.
Ó belong to federal government. Àwọn state government tí wọ́n ń jí wa, èèyàn kẹ́kọ̀ọ́ ò lè láyà láti lọ́ máa wa kùsà ìwà òye ẹ̀dá gbàgbé ẹ̀. Ẹnì kẹ́kọ̀ọ́ ò lè láyà, èèyàn méjì péré ná ní àyà láti lè ṣerú nǹkan yẹn, ìzára àwọn ọba àbáwọn state. Ok, àwọn tó súnmọ́ náà yẹn, wọ́n táwọn ò lè máa ṣiṣẹ́ yẹn, táwọn tí wọ́n lọ́ máa tí kìíní yẹn.
Àwọn tó jọmọ ìlú.
Wọ́n tó mọ ìlú àtọ̀ lọ́ máa jí wa.
Torí ní Burkina Faso nísìnyí, àwọn Burkina Faso náà mine gold wọn fún ara wọn.
Àwọn méjì ni wọ́n lè ṣiṣẹ́ yẹn láyè tí wọ́n lè máa jí nǹkan yẹn wà lẹ́yìn. Ìjára táwọn ọba máa ṣiṣẹ́ yẹn àbáwọn state government. Federal, àwọn tó wà ní kí lorúkọ ẹ̀gán lè má mọ̀, gómìnà ẹ̀gán lè má mọ̀, kọjá pé bóyá àwọn speaker náà kàn kóra wọn jọ láti ọgbọ́n ọ̀nà wọlé alẹ́ máa gbà lówó kó tó nípa máa kúrò ní power. Wọ́n máa ṣe lẹ́yìn. Gómìnà náà dẹ̀ lè mọ̀ sí tọ́jọ́ máa jí. Èyí tó ṣẹlẹ̀ tí wọ́n fi fún Ṣèyí Mákindé 50 billion, kí ni kí ló ń ṣẹlẹ̀? Kí ni wọ́n ń ṣe nígbà tí bọ́ọ̀mù fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Àbí?
Wọ́n máa ń nì ní. So ẹja gbàgbé ọ̀rọ̀ ọjà ẹ̀. Àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn náírà, àwọn boys yẹn ṣe tí ọ̀rọ̀ wọn bá ti fẹ́ yíwọ́, táwọn náà fẹ́ ní táwọn wọ́n ṣe ń béèrè 1 billion lọ́wọ́ wọn. Tó bá mú Ṣèyí Mákindé ra, tó bá fọnà sí lábẹ́, bóyá máa rán àrá sí i, ó máa jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Tó bá ra ẹpọ̀n Ṣèyí Mákindé, á jẹ́wọ́.
Tó bá á jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn náà rán àwọn boys yẹn sọjà ẹ̀. Tó bá rán wọn ṣẹ́, kó fi àwọn tó fẹ́ lọ bẹ̀, tó fẹ́ lọ rescue àwọn ọmọ ẹ̀, kó fi wọ́n A tó máa believe pé kò máa ń pa nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Kó fi wọ́n lẹ̀.
Àwọn náà wọn máa ń yìn bẹ́ẹ̀, àwọn boys yẹn yarí mọ́ wọn lọ́wọ́, fẹ́ gbowó ni.
Ọ̀bá dẹ̀ máa wá pa tíṣà yẹn, ọ̀bá ní sùúrù.
Wọ́n fẹ́ gbowó ni. Wọ́n fi dẹ́rù bà àwọn náà ní làbí táwọn bá ti lè ṣerú nǹkan yẹn fún wọn.
Ọkàn Ṣèyí Mákindé wà le jù tó ń ṣe yẹn lọ. Àbẹ́ ìpinnu Ṣèyí Mákindé le ni. Ó dà, ẹ ṣeun gan.
Ẹgbẹ́ méjì náà jọ, àwọn méjì náà jọ ń wúra wọn. State government tí wo federal government.
Federal náà wo state.
State government. Wọ́n mọ̀ nǹkan tó jọ, wọ́n mọ̀ game tó jọ ń play. Federal government mọ̀ game tí state ń play fáwọn. Ọlọ́run sọ wa, Ọlọ́run wa.
Ẹ ṣeun gan. Ẹ jẹ́ ẹ̀yin èèyàn mi, ẹ bá mi download Tap Tap Send. Ẹ tẹ́ fẹ́ send owó sí Nàìjíríà látẹnuwẹ̀ tẹ́ bá ẹ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi Abiola223 lákọ̀ọ́kọ́ tẹ́ bá fẹ́ send owó sí Nàìjíríà. Kò bá ṣe dọ́là, pounds, euro, gbogbo owó tẹ́ bá fẹ́ ṣẹ́ ni. Tẹ́ bá ti wá lo Abiola223 lákọ̀ọ́kọ́, ẹ máa gba bonus $10. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lo promo code mi Abiola223. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n polówó ọjà fún yín kẹ́ má rà á. Ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ ti bá mi lò ó, kùdùsì fún yín o. Aṣẹ́wó ń kí yín o. Bí a kì í bí àgbọ̀ tó kù mí tó pa aṣẹ́wó ń kí yín ló jẹ́ kẹ́ mọ̀. Aṣẹ́wó ń kí yín o. Ẹ bá wa download Tap Tap Send, gbogbo owó là ń ṣe o. Ẹ lọ Abiola223 as promo code. Aṣẹ́wó ń kí yín o. Critical point làwọn. Ọlọ́run ṣàánú fún wa. Ìyá mi evangelist, ẹ bá wa gbóhùn sókè. Màámi, mo rí comment yín, kì í ṣe tí yín ni mò ń sọ. You can keep on your subscription. Àwọn tó fún mi ní subscription lóṣooṣù, ẹ máa ṣe lórí TikTok. Ẹ lè jẹ́ kí n mọ̀ pé àwọn míì gan tún fún mi ní subscription ní oṣooṣù lórí TikTok. Ẹ ṣé gan. Ẹ̀yin tẹ̀lé ń di member mi lórí YouTube náà, ẹ ṣé, mo dúpẹ́. Iná ò ní tán wọ yín, wọ́n yá máa lọ sókè o. Àpótí sàmúrà òkè ìgbà pé yóò ní gbẹ. Bá wa gbóhùn sókè. Ẹ tẹ́ fún mi ní gift, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Níkì, thank you. Ẹ bá wa gbóhùn sókè.
Màá sọ pápápá.
Ẹ pápá kankan, mo ti gbé kọ́ lórí fóònù jọ. Ẹ bá wa gbóhùn sókè.
A ti gbé call lórí fóònù ẹ̀ lóo.
Ah, ẹ rà mà. Ẹ kú iṣẹ́ máa o.
Yes, ma'am. Yes, ma'am.
Olúwa fún wa ṣe o.
Ọlọ́run bá wa ṣe o.
Ẹ ní ṣàṣetì o, àṣeyọrí lẹ máa ṣe o.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ wa o.
Ah, Ọlọ́run nìkan ló lágbára.
Olúwa dọ́mọ sí o. Ọlọ́run á gbalẹ̀ wa fún wa o.
Àṣẹ. Àṣẹ.
Mo ní tò.
Hello, ẹ má tún gbọ́ wa nínú ilé ẹjọ́.
Ìgan dọ́gbọ́n ẹni tó máa ṣe ọ̀dọ́ ṣe ẹ̀yin dẹ̀ rí ẹ̀ ṣe. Hello mà.
Hello, à ń gbọ́ yín mà.
Ogun Jésù. Hello mà.
Ìyàwó evangelist, ẹ bá wa gbóhùn sókè. Ìyàwó evangelist, ẹ bá wa gbóhùn sókè, màmí.
Ṣọ́n ti lọ ni.
Àwọn tó bọ́lá kan tún ń gbọ́ mi kò yé mi, ẹ bá wa gbóhùn sókè àpò network wọn ni.
Mo ní kí n tó bẹ̀rẹ̀, mo ní mo arìnrìn àjò wá sí rí àyè o. Èmi mo pè yín lánàá.
Ọ mo ti mo rí message yín, mo fún yín lẹ́sí, mo pè yín, ẹ̀ gbé call náà.
Ẹ̀ẹ̀kan pẹ́ lọ́rùn ìtẹ̀fi jù nù ọ́.
Ẹ wà tí mo ti pè à èmi pé mo àmì iṣẹ́, mo sáré lọ toilet lọ pè yín nígbà tí mo rí message yín. So mo lè tó padà sẹ́nu iṣẹ́, so mo láti ju fóònù lẹ̀.
Sorry o. Àwọn ìrira fún Thanksgiving ṣalágbára.
Ọ̀dà, Ọlọ́run ṣọ́ wa tayọ. Thank you, mama.
Ẹ wò má, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, máa tún sọ̀rọ̀ tán yẹn, wọn ò ní sọ̀rọ̀ tán.
Àṣẹ.
Èdùmàrè. Àwọn kan wà tó jẹ́ wọ́n wà complicit nípa ọ̀rọ̀ yìí, and ìdí tí wọ́n ṣe ń ṣe ohun tó ń ṣe yìí, kò sí ẹ̀dá tó lè yé. Kí ni mo tún fẹ́ sọ? Ọmọ adìyẹ òròmọ adìyẹ tẹ́ gbé sórí tẹlifíṣàn yẹn, kí lorúkọ wọn? Ọmọ Fúlàní yẹn tán torí bí òròmọ adìyẹ tí ò gbó yẹn, gbogbo ohun tó ń sọ, ó kàn ń ṣe damage control ni. Nǹkan tó ń tà láti sọ fún yín, ó ní pé illiterate ni Sunday Igboho. Tí Sunday Igboho bá jẹ́ illiterate, kí ló jẹ́ táwọn bàbá títí ẹ̀ tó ń gbénu gbó? Ẹ bá mi máa béèrè lọ́wọ́ àwọn Fúlàní yẹn. Mo máa ń àwọn èèyàn kì í béèrè question yẹn. Nínú Ọ̀yọ́ yẹn, Ọ̀yọ́ park, wọ́n kọ́ gàdàgbàgàdàgbà sílẹ̀. Wọ́n ní no grazing, wọ́n ní no trespassing, wọ́n ní no farming, wọ́n ní no hunting.
Bẹ́ẹ̀
Ẹ jọ̀ọ́, ṣèjọba kọ́ ló kọ́ síbẹ̀ ni? Wọ́n ní whoever tó bá violate ẹ̀, wọ́n ló máa fi ojú rí nǹkan. Gbogbo àwọn tó wá jáde tí wọ́n wá sọ pé Fúlàní ń ṣe business wọn, ẹ jọ̀ọ́, báwo ni Fúlàní ṣe máa ṣe business ní ibì kan tó jẹ́ pé wọ́n ní it is prohibited for you to enter?
Every igbó ọba ni o, every igbó ọba ni, the whole world ni. Wọ́n ti pè ní reserve, no grazing, no marketing, no living, no nothing tó gbọdọ̀ sílẹ̀, no loitering, yes.
Ẹ jọ̀ọ́, ṣe rántí àwọn ọmọ Ghana kan tí wọ́n lọ gba igbó ọba kan ní area between Scotland, tí ó ní òun ni òun jọba síbẹ̀? Ẹ rántí case ọmọ Ghana yẹn? Ẹ mọ̀ pé ọmọ Ghana kan, ó ṣe bí Fúlàní tó lọ gba inú igbó tó ń gbé bẹ̀ pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ mẹ́ta.
Ó rò bóyá Nàìjíríà lòún wà ní.
Ṣé ìrántí ni? Wọn ò mọbi tó ti wá, wọn mọ̀ bóyá Ghana ni o. Mọ́nì dúdú kan báyìí tó ń gbé inú igbó fóṣù bíi 3. Àwọn òyìnbó yẹn ń wò ó níjọ́ tó máa bọ́ndú ẹ̀ báyìí, àwọn Metropolitan Police lọ bọ́ndú ẹ̀. Ẹ lọ́wọ́ fídíò yẹn ọ̀la, ẹ tún fi lẹ́nu nǹkan, ẹ fi lẹ́nu nǹkan pé tí ìjọba bá ready láti ṣe nǹkan, á ṣe. Ó ń gbénu igbó yẹn fún 3 months, wọ́n wò ó ràn. Ó fẹ́yàwó mẹ́ta, wọ́n ń jà pàápàá ní àárín wọn. Ìkan náà ọmọ ìyàwó yẹn, bóyá bíi South Africa àbí Kenya nìyàwó yẹn. Nǹkan tí mo fẹ́ sọ, mo ní àwọn Fúlàní kọ́ lọ bá Dino Melaye, ó ní mọ́tò tó pọ̀ dáadáa. Nǹkan tó bá ní ìdíkọ́ lọ mú nínú ilé ẹ̀. Then ẹ̀yin tẹ́ ń bínú bàbá Sunday Igboho, nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ìràwọ̀ ní everybody tó jẹ́ jagunjagun tó lè jẹ́ alágbára. Àǹtí mi kan bá mi sọ̀rọ̀ ní ìjẹta, wọ́n ní àǹtí ẹ̀kan make Gani gangan popular. Mo ní àṣà ò nà ó.
Àṣà ò nà.
Wọ́n ní bá a ṣe ń dárúkọ ẹ̀ yẹn, wọ́n ní because wọ́n Gani fẹ́ ká fún un ní ọ̀wọ̀ òun. Ṣé nígbà míì táwọn èèyàn bá ń já síta anyhow, ẹ jẹ́ ká kọ́kọ́ máa wo ibi tí kinní yìí máa já sí. Ìlẹ̀kẹ̀ má já sí ìṣoṣo sílé sínú ilé ni àbí má já síta. Ṣe rí Gani mà, ó ní nǹkan tó bá ìjọba sign. Ẹ jẹ́ ká lọ wá document yẹn. Nǹkan tó dẹ̀ bá ìjọba sign ojú pé OPC máa ṣẹnu fẹ́m. OPC ò lè jáde o. Gani ò lè jáde.
Gani ò lè ṣe wàhálà bíi ti tẹ́lẹ̀ mọ́, nítorí pé ńgbà tó fẹ́ gba Kwara fún wa, bàbá Ọ̀yọ́ yẹn wà lára àwọn tó fà á lọ́wọ́. Kò ó ti gba Kwara yẹn tó ń gbà yẹn. Àwọn Gani ti gba Kwara tó ń gbà yẹn. Àwọn Fúlàní iná wà lọ bá ọba Ọ̀yọ́ wípé ibi tí kinní máa lídìí sí pé àwọn máa sọ́dọ̀ ogun. Òun ni Ọbásanjọ́ fi lọ gbé Gani. Ìgbà tí wọ́n fẹ́ dojú ìjọba Ọbásanjọ́ kodò, Ọbásanjọ́ ló yẹ kó gba Kwara yẹn fún wa. Bó ń torí pé Ọbásanjọ́ fẹ́ lọ fún ó fẹ́ parí táàmù títí ẹ̀. Ọbásanjọ́ ní kẹ́ máa blame Gani ní agbára yẹn gbà yẹn. Ó ní ìgbà tó ti lọ jù sí prison ni wọ́n ti ohun àmọ́ nǹkan tó ń ṣe fún máa yẹn. Ìgbà tó jáde, wọ́n láti ní kókó sáì àwọn kọ̀ọ̀kan. Ṣé rí Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá yẹn ò fi owó jẹ èèyàn tó mọ̀ dáadáa ló yẹ. Ṣé rí Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá yẹn kò fi owó jẹ ààrẹ yẹn mà. Tó jẹ wọ́n fi compensate ẹ̀ ní fún nǹkan tó fún iṣẹ́ takuntakun tó ṣe láti fi lè gba ìyẹn iṣẹ́ takuntakun tó ṣe láti fi lè gba. Kí ló ṣẹlẹ̀ o?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, màámi. À mute wọn, wọ́n hàn mute.
Àtijọ́ tó dẹ̀ ti fún Gani ní Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti sọ fún pé wọ́n fi compensate ẹ̀ ní. Ààrẹ Ọ̀nà Kakanfò tiẹ̀ ò lè jáde, kò dẹ̀ lè ja ogun. And àwọn ọmọ ẹ̀ tó ń jáde, wọ́n kàn fẹ́ máa gbé wa lẹ́nu jó ni. Ìràwọ̀, kí má sọ ọ̀rọ̀ míì, ìràwọ̀ tó wà lókè yẹn, wọ́n ti bá jà. Ìràwọ̀ ẹni tó wà ní ìsìn báyìí, òun ni Sunday Igboho. Ẹ jẹ́ ká bá wọn fọwọ́ tì sókè. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ burúkú sí Gani mọ́, nítorí pé kí ni, òun náà ní àwọn agbára títí ẹ̀ tó ti tì lẹ́yìn rí. Ṣùgbọ́n ní ìsìn, a ti mọ̀ pé bàbá yẹn ò lè jáde mọ́. Nǹkan tó máa máa ṣe náà ni pé kó máa ṣe show peace, kó máa ṣe Celebrity.
Show of shame.
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ nù. Celebrity ni, ẹ jẹ́ ká máa pọ́n wọn lé mọ̀. Bóyá tá a bá ń pọ́n wọn lé, bóyá orí wọn á cool down. Èmi náà máa pe bàbá Èkìtì, máa bẹ̀ wọ́n. Ẹ wọ́n ní ká fi wọ́n lẹ̀, ká pọ́n wọn lé. Wọ́n ní because tá a bá fẹ́ kí Chief CSI náà rọ́nà lọ, wọ́n náà wà la máa clear ọ̀nà fún o. Wọ́n ní tá a bá bẹ̀rẹ̀ sí bá máa yìí jà, bá máa yìí jà, wọ́n ló àwọn ọmọ burúkú tó kó sẹ́yìn yẹn, wọ́n ready láti máa fojú wa gbolẹ̀ káàkiri. Àwọn náà dẹ̀ ń jẹ́ ká rẹ́ni tó máa fojú gbolẹ̀. Wọ́n ní ká wò ó. Wọ́n àtàntí yẹn bá mi sọ̀rọ̀ níjẹta, wọ́n ní ká wò ó bí ìràwọ̀. Wọ́n ní ìràwọ̀ kan ó ní láti sún fún ìràwọ̀ kejì. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ níbi tí Gani nìyẹn, pé ìràwọ̀ Sunday ó ti jáde báyìí. Ìràwọ̀ dẹ̀ máa ń ó máa ń wọ́n máa ń fight battle ni. Ẹ bá wò wọ́n lórí òkè ńbẹ̀ yẹn, wọ́n quiet ńbẹ̀ yẹn, irọ́ ni o. Ibi tí wọ́n wà yẹn, ó jìnnà tó jẹ́ pé billion and billion of years ni wọ́n sọ pé àwọn kìíní yẹn wà. Táwa dé rọra ń rí díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n tóbi jù wá lọ. Ẹ jọ, ìràwọ̀ ni wọ́n. So ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀ ṣá pé there are stars that are fighting in the upper realm of the atmosphere. So maybe people will just calm down, try to understand pé he himself is not happy pé òun ò lè jáde, kò lè jáde. Ó bá wọn sign kankan, I don't know nǹkan tó bá wọn sign. Ó sign ẹ̀ kó tó lè mú jáde kúrò ní prison. Wọ́n lè fi lé bàbá lọ́wọ́, bàbá Aláàfin of Ọ̀yọ́. Aláàfin of Ọ̀yọ́ compensated him pé òun ò fẹ́ kó jà mọ́, fi ọ̀rọ̀ yìí sílẹ̀, a lè wọ́n yẹn báyìí. Ó ti gbọ́, bàbá ò lè jà mọ́. Kéèyàn wọn máa pè àgà ní pé kó wá máa bá yín jà, kò lè jà. Ẹ lọ béèrè lọ́wọ́ Ọbásanjọ́ pé documents tó bá sign, ìyẹn ni kẹ́ ẹ máa béèrè. Ẹ ṣé mọ̀.
Ẹ ṣeun gan, màmí ìfàjẹjẹ kí parọ́ pàtẹ́wọ́ fún iná. Ẹ̀yin èèyàn wa, ṣe gbádùn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí? Number one, mo fẹ́ fún yín ní èsì. I will disagree to agree on this platform, Yorùbáwùyí.
Yóò dà fún yín tí ó pọ̀.
Ṣe rí, number one, kí ni subscription yín, ẹ keep on to it. Number one yẹn. Number two, lórí pé Gani ó ti gba Kwara State tán kán tó pe Ọbásanjọ́, mo pàtẹ́wọ́ fún yín. Àwọn àkàntà bá ń sọ̀rọ̀ nípa Gani Adams, tí a bá fi gbogbo ẹnu sọ̀rọ̀, nítorí pé kò sí 99.9% loyalty lórí títì, 100% ni. And I am loyal to Sunday Igboho 100%.
Tó bá yẹ pé tó ní plus lẹ́gbẹ̀ẹ́, á tún máa fi kún. Gani Adams, lórí ọ̀rọ̀ Kwara State, Gani Adams try gan. OPC, wọ́n try ní orí ọ̀rọ̀ Kwara State. Àwọn tó bá yé ló yé. Àwọn tó bá yé nígbà tí àwọn original OPC sì ń ṣe OPC nìyẹn o, kì í ṣe àwọn online OPC tó wà bẹ́ẹ̀ ń sìn o. Wọ́n try kó tó di pé Ọbásanjọ́, àwọn Fúlàní lọ bá Ọbásanjọ́ pé tó bá fẹ́ lọ ẹlẹ́ẹ̀kejì, Kwara State àwọn nídìí ẹ̀, ó lè gbọ́dọ̀ fílẹ̀ fún àwọn ní Ọbásanjọ́ gbé Gani Adams ni wọ́n ti mọ́lé. Àwọn Fúlàní lọ bá ní àwa kan ní Kwara State láti lè dárí Ọbásanjọ́ láéláé. Kò sí Ọbásanjọ́ lè ṣe. Àmọ́ kò sí Ọbásanjọ́ ló kó wa sábẹ́ Fúlàní. Ṣe rí ọ̀rọ̀ tó tí wọ́n á sọ wípé ìràwọ̀ kan máa ń tẹríba fún ìràwọ̀ kan ni. Àwọn Kírísítẹ́nì wọ́n máa ń kọ nǹkan pé ẹ̀rùn dàda ń tẹríba fún dàda o, ẹ̀mí ń tẹríba fún ẹ̀mí, even ògo máa ń tẹríba fún ògo. Ẹ gbọ́ mi yé, ògo ó máa ń tẹríba fún ògo. Màá sáré lo àwọn méjì kan nínú àwọn tó ń ṣe movie ní Nollywood. Ọmọ tí wọ́n ń pè ní Àbẹ̀bí yẹn, ẹ wọ́n ọmọ yẹn bó ṣe ń boom, bó ṣe ń blow. Ìyá ẹ̀ ló kọ́ ń ṣe tíátà. Ṣé ìyá yẹn rí ògo lò tó ògo tí Àbẹ̀bí ń lò nísìn? Gbà tí ìyá yẹn ti wò pé ògo kan ní ògo, ìyá tẹríba fún ọmọ. Kò sí tó máa rí Àbẹ̀bí ọmọ tó ń ṣe tíátà yẹn kọ́ ló bá mi dá lágbà kó túbọ̀ lọ sókè jù báyìí lọ, tí ò ní mọ̀ pé Àbẹ̀bí ọmọ tó ń ṣe tíátà yẹn ni Àbẹ̀bí. Àbẹ̀bí ìyá ẹ̀ lè rìn láàrin street kan sí street méjì kó má mọ̀ pé ó ti ṣe tíátà rè. Ibi tí àwọn ògo ti máa ń tẹríba fún ògo nìyẹn. Ìyá Pẹ́là ṣe tíátà rè. Tí ìyá Pẹ́là tó bá rìn láàrin bí lọ sí Òṣòdì, àwọn ayé lè má mọ̀ pé ìyá Pẹ́là ló ń kọjá lọ yẹn. Ṣùgbọ́n tí Pẹ́là bá fẹ̀yìn lásán, àwọn èèyàn mọ̀ pé Pẹ́là ní ògo tẹríba fògo ni. Ó ní bó ṣe máa lógo tó, ọmọ kan kàn déédéé dìde from somewhere, tó o bá gbà fún ògo yẹn wá ọ̀gbẹ́ni, ó máa lògo yẹn. If you are not careful, á tún wá lo tìyẹ mọ́ tiẹ̀. Àwọn tí wọ́n jáde fún Gani Adams, wọn ò ní orí pípé. Àwọn tí wọ́n ń bọ́ta on behalf of Gani Adams, tí wọ́n ń bódò Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ti sick. Mo drop fídíò kan sórí page mi láàárọ̀ yìí lórí YouTube Yorùbáwùyí. Mo ní àwọn yẹn wọn ò wo wípé Sunday Igboho lọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ yìí. Èèyàn méjì ló ṣòro advice. The first person tó ṣòro láti advice lẹ́ni tó wà in love. Bóyá ọkùnrin kan àti obìnrin kan wọ́n ṣẹ̀ ríra wọn nísìn, wọ́n wá love ara wọn. Ó bá àmọ́ sọ pé ọkùnrin tó love yìí, ìwọ orí pọ́rùn ẹ̀gùn ni, kò rí pọ́rùn ẹ̀gùn. Ọkùnrin tó love yìí, orí pẹ́sẹ̀ tínrín ni, kò rí. Bọ̀dá mi, woman tẹ love yìí, ẹ mọ̀ pé ó ti bímọ méjì rí ni. Bọ́dẹ̀ ò rí. Kì í ṣoògùn. Ìfẹ́ máa ń pààyàn bí ọtí. Ìfẹ́ máa ń intoxicate èèyàn. Tó bá nífẹ̀ẹ́, kò sí tó ní lè ṣe, kò sí nǹkan tí ò ní lè ṣe. Ọmọ Yorùbá ti wà, wọ́n ti wà ẹ̀hùn ìfẹ́, wọ́n ti intoxicate wọn lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho débi wípé kò sí ní tẹ̀lé sọ́pa Sunday Ìgbòho. Àwọn ọba, àwọn alágbára, including Tinubu, wọ́n ti wà deeply in love with Sunday Ìgbòho débi pé kò sí nǹkan tẹ̀lé sọ. And the more tẹ bá ń jáde láti máa bú Sunday Igboho pé ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú, ẹ fẹ́ divert attention wa káwọn Fúlàní lè wọlé pa everybody, the more tí Sunday Igboho máa lọ sókè, the more táwọn èèyàn máa nífẹ̀ẹ́. 4-5 years ago, tó bá ní kán dárúkọ Gani Adams, àwọn èèyàn ò ní pè ní Ga, ẹlòmíì gan mọ̀ pé Gani ló ń jẹ́.
Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò. Nísìn, àwọn èèyàn ti ń pè ní Ganiyu Àdàmú, àwọn èèyàn ti ń pè ní Chief Mrs Ganiyu. The more tẹ́ ẹ̀ ń bú Sunday Igboho, the more tí ọ̀rọ̀ Gani Adams tí wọ́n máa wọ́lẹ̀ sí. Èmi fún ara mi, táwọn èèyàn mọ̀ pé mo nífẹ̀ẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, mo lọ sórí Facebook mi, kíní yẹn wà ńbẹ̀, comment yẹn wà ńbẹ̀, tó mo máa ń pin, máa pin ẹ̀ mo rí page mi tó sì wà ńbẹ̀. Olóyè wọ short knicker green lórí page mi Facebook Yorùbáwùyí, wọ́n wá ń jó báyìí. Mo á kọ sí comment section lórí page mi ni o, mo kọ síbẹ̀ pé ẹ tí ẹ mọ́ jó. Bọ́ kan wá sí comment section mi, tẹ bá rí èpè tó gbé fún mi, tẹ bá rí orí, tẹ bá ó bú mi, ó bú ìyá mi, ó bú bàbá mi. Mi ìfúnlẹ́sì o. Ẹ mọ wáìsì ṣe fúnlẹ́sì. Ìfẹ́ Sunday Igboho ló ń pa bí ọtí lọ́wọ́ yìí. Ilẹ̀ Yorùbá nífẹ̀ẹ́ Sunday Igboho lọ́wọ́lọ́wọ́ yìí. Wọn ò gbọ́n pa, wọn ò gbọ́ nánà, wọn ò ẹnì kò tó bá ti bú Sunday Igboho ń sìn, wọ́n fẹ́ wọ́n lépè ní. Tí ọba àlú tó bá bú Sunday Igboho nísìn, àwọn máa bú padà. Tí àáfàá kírùngbọ̀n ẹ kó gùn lélẹ̀ báyìí tó bá bú Sunday Igboho lọ́wọ́ yìí, níbi tí ìfẹ́ yẹn pa àwọn èèyàn bí ọtí dé, wọ́n máa bú àáfàá yẹn padà. Kódà kí pásítọ̀, kí Tinubu Sunday Igboho.
Wọ́n lè gba kó ẹ̀kú gan.
Ẹ ní dààmú. Ẹ tí wọ́n mọ kinní kan ṣẹ́rí, Tinubu tẹ̀ ń wò yẹn, master of game ni. Àwọn tí wọ́n ń pè ní master of strategy, àbí kí ni wọ́n ń pè wọ́n rí sọ. Tinubu wo online, ta ni wọ́n ń pariwo ẹ̀ jù lẹ́nìí? Tó bá ní kó gbé Tinubu àti Sunday Igboho sí ẹ̀gbẹ́ ara wọn pé àwọn tá à ń pariwo ẹ̀ jù lẹ́nìí, kàrẹ́ẹ̀tì wọn, tí orúkọ Tinubu bá ju orúkọ Sunday Igboho lọ ní population ilẹ̀ Yorùbá lẹ́nìí, díẹ̀ ló máa kù. Tinubu náà wá wò pé market burúkú leléyìí, bàbá ọjà tó gbẹ. Kò sí marketer tó máa kó owó fún upcoming Nollywood actress pé kó lọ ṣe movie wá fún un. Wọ́n lè fi ṣe lead role o, bẹ̀tù gbà lọ ya movie wá. Akọ́kọ́ wò pé àwọn ló ń kọ́ owó fáwọn Ọdún Adékọ́lá dé. That is just it. Tinubu náà pé market ní Sunday Igboho, òun ló ń tà lọ́wọ́ yìí.
Àwọn méjèèjì jọ ń lora wọn ni.
Ah, wọn ò jọ lọ́ra wọn o. Ògo kan máa padà, ògo máa ń tẹríba fún ògo. Ìyá mi, àṣírí tó wà Ìgbòho làwọn èèyàn ń gbọ́ nísìn. Mọ́tà àwọn Gani Adams tí wọ́n ń sọ̀rọ̀, the more tí wọ́n ń gbé sọ́nfì Gani Adams ẹ̀kọ́, wọ́n ti ṣe Gani Adams AI tó wọ aṣọ obìnrin àtọkùnrin, wọ́n tún ṣe kan tí wọ́n lè gbowó fún lẹ́sẹ̀ lẹ́nu, wọ́n tún ṣe kan tó wà nínú ẹgbẹ́ wọn. 4-5 years ago, irú ẹ̀ ò ṣẹlẹ̀. When Sunday Igboho was in exile, kí ni àwọn OPC gbé ṣe? They did nothing. When Sunday Igboho was in exile, kí ni wọ́n ṣe? Wọn ò ṣe nǹkan kan. Náà wọ́n ń pariwo. Tó bá yẹ pé bíi àwọn Àgbẹ̀kọ̀yà ti wà kí OPC tó dé, nígbà tí OPC dìde, àwọn Àgbẹ̀kọ̀yà fa OPC mọ́ra. Wọ́n ní kérin máa fọn, kọ́mọ ẹ̀ náà máa fọn. Erin Àgbẹ̀kọ̀yà ń fọn láti dáàbò bo ilẹ̀ Yorùbá, ọmọ OPC náà ń fọn láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Sunday Igboho wá délé ní ó lóun fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá. OPC ò rántí pé Àgbẹ̀kọ̀yà sún fún òun lòun fi ráyè dúró. Àwọn OPC wá sọ pé Sunday Igboho ò ní ráyè dúró, irú ẹkùn ò ní ráyè lọ. Òwe kérin fọn kọ́mọ ẹ̀ fọn tí Àgbẹ̀kọ̀yà pa fún OPC, OPC wá sọ fún ìrù ẹkùn wípé erin ò ní fọn nígbó, kọ́mọ ẹ̀ fọn. Ṣó máa possible bẹ́ẹ̀? Àwa rí pé kàkà kí kìnìún ṣàkápò ẹkùn, kálukálukú á ṣe ọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kígbó má dàrú, kígbó má fọ́ lẹ̀ wá ń pariwo fún èyí tẹ̀ ń bú olóyè Sunday Igboho fún Gani Adams. Number one, Sunday Igboho tẹ̀ ń wò yìí, ó ti ní backup federal lẹ́yìn. Nígbà tí Gani Adams, OPC ní backup Jonathan lẹ́yìn, àwọn Àgbẹ̀kọ̀yà ò dákú o, àwọn Àgbẹ̀kọ̀yà ò pokùnso o. Nígbà tí Gani Adams tó ń dábí ẹdun, tó ń rọ̀ bí òwe, tí OPC ń lọ, tí wọ́n ń ṣèlú under Jonathan, tí wọ́n ń gbé owó fún wọn, àwọn Àgbẹ̀kọ̀yà ò ní kó OPC má fọ̀n. Kí wá ló dé tó di orí akáyín tí àkàrà wa fẹ́ di egun?
Kí ló dé tí Sunday Igboho wá jáde nísìn, tẹ́yìn OPC wá yarí pé ẹ̀ nígbà ẹ̀ tọ́lọ́run bá ti gbà fún, ẹ já gbà fún o. Béèyàn ò gbà fún, á kàn jẹ olúwẹ̀ máa yé ni.
Ìràwọ̀ tó yọ lókè ni kò lè já.
Kò lè já láéláé. Yorùbá Wuyì lórúkọ mi. Ààbọ̀ ọ̀rọ̀ tó fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀, ẹ jẹ́ kó di odidi mọ́ yín lọ́wọ́, ẹ̀yin ọmọ OPC. Bí ó dẹ̀ dódídí, problem tí ń nìyẹn. Ṣùgbọ́n Sunday Igboho tẹ̀ ń wò yìí, he has come to stay o. Ah, irú ẹkùn, irú ẹkùn has come to stay.